Ṣùgbọ́n wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Sílẹ̀kùnọlá Naomi, òun ni ìyàwó alárédè ìkejì tí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Kókó bẹ̀ ni pé téèyàn bá kó owó dání, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Sahara Reporters náà ti gbé wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kú lásìkò stampede tó ṣẹlẹ̀ ní Children Festive Party eléyìí tí Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n organize ní ìlú Ìbàdàn. Ṣùgbọ́n mo sọ fún yín pé téèyàn bá kó owó dání tó ń pín owó káàkiri inú àdúgbò àbínú ìlú, àwọn tí yóò bu wọ́n sì tún máa bu.
Bẹ́ẹ̀ ni o.
Béèyàn bá dẹ̀ mú ẹgba tó fín àwọn èèyàn lẹ́gba ládùúgbò báyìí, àwọn tí yóò sọ pé nǹkan tó ń ṣe yẹn dáa, wọ́n máa sọ bẹ́ẹ̀. Báwọn èèyàn ṣe wá kú lọ rẹpẹtẹ yìí, àwọn èèyàn ti ń bú olórí Naomi o, ipe ta ló ránṣẹ́, pé ṣé kò mọ̀ pé ẹ bá fẹ́ lọ pín nǹkan ní àdúgbò tán tálíkà pọ̀ sí, ṣé kò mọ̀ pé àwọn èèyàn padà tẹ́ra wọn pa ni? Bẹ́ẹ̀ náà míì wá sọ pé ha, ẹ mọ̀mọ̀ bẹ̀rù Ọlọ́run, ṣé arábìnrin tí wàá jẹ̀bi bó ṣe gbé ẹyinjú àánú tó gbé lọ síbàdàn, pé ẹ wo ọmọ tí yàbá ń jẹ kábàá yín pín nǹkan tí yóò wúlò fún wọn? Ọ̀rọ̀ rèé o. Bọ́n nǹkan ṣe ní Naomi nítòsí ò dáa, nǹkan ní nítòsí dá ayé gbẹ̀ngbẹ̀ lápá ọ̀rọ̀ yìí, ojú wo lè fi rí?
Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ilé pátápátá pé a kú àsìkò yìí. Ọ̀rọ̀ tí a gbé wá yìí, ọ̀rọ̀ tí ó bani lọ́kàn jẹ́, nítorí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ìdílé kan ti wà ní inú ìbànújẹ́ báyìí látàrí pé òun kálukú ń palẹ̀mọ́ fún ọdún láti ṣọdún. Àwọn tí ìṣẹ̀lẹ̀ sí, inú ìbànújẹ́ ni wọ́n wà báyìí. A sì fi àkókò yìí, à ń gbàdúrà pé kí Ọlọ́run bá òkè kó tú wọn nínú àwọn tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ burúkú yìí ó kan ìdílé wọn.
Àmín.
Kí Ọlọ́run kó tú wọn nínú. Ní alákọ̀ọ́kọ́, Alhaji ṣẹ́rí, èmi lérò pé lórílẹ̀‐èdè Nàìjíríà, òótọ́ ó jìnnà sí wa. Tá a bá ròótọ́ ńlẹ̀, a kì í fẹ́ sọ ọ́. Lóòótọ́ lẹ sọ wípé àwọn kan wọ́n ń bú Queen Naomi, bẹ́ẹ̀ làwọn kan ò bú. Ohun tí Queen Naomi tí wọ́n fẹ́ gbèsè láti ṣe, ohun tó dáa ni, nítorí pé Bẹ́ẹ̀ ni, àwọn nìkan kọ́ ni wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣe.
Ìyẹn nǹkan tó gbà lérò yẹn.
Tàbá ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ festival Nàìjíríà, tẹ́yìn bá wo àwọn gospel festival experience tí wọ́n ṣe, gospel festival, àwọn náà pín oúnjẹ fún àwọn less privileges, àwọn tí ó kù díẹ̀ káàtó fún. Ọ̀pọ̀lọpọ̀ churches wọ́n pín oúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pín oúnjẹ. Ṣùgbọ́n ibi tèmi rí pé ó kù díẹ̀ káàtó tí Queen Naomi ò ṣe ni pé ó yẹ kí wọ́n organize àwọn ọlọ́pàá tó máa arrange àwọn tí wọ́n fẹ́ pín nǹkan fún, nítorí pé ibi tán ti fẹ́ lọ pín nǹkan yìí, àwọn náà mọ situation Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, nítorí pé ebi ń pa olówó gan ká tó sọ tálíkà. Ebi ń pa olówó ká tó sọ tálíkà. Mo dẹ̀ lérò pé ká tó bẹ̀rẹ̀ ètò, Ẹ fòrọ̀ kan mi ṣàwádà pé ó lójú àdúgbò téèyàn ó ti pín nǹkan téèyàn ó rí rú ń bẹ̀.
Ebi ń pa olówó ká tó wá sọ tálíkà.
Àwọn àdúgbò kan dẹ̀wà tó jẹ́ pé ó kú díẹ̀ káàtó ni. Sógbà tẹ̀ ti mọ situation orílẹ̀-èdè àti situation bí tán wà, ó yẹ kán ti arrange àwọn, bóyá àwọn cadet náà máa lò ní o.
Kán pọ̀ dáadáa ń bẹ̀ láti lè control báwọn èèyàn ó ṣe.
tó máa tó máa control crowd, bẹ́ẹ̀ ni, tó máa control àwọn ọmọ àbáwọn ọlọ́pàá náà máa lò tí kò fi ní fa stampede tó ṣẹlẹ̀. Lóòótọ́ àrà wọn náà bù torí pé àwọn náà gbogbo alámọ̀ pé evangelist ni, òjíṣẹ́ Ọlọ́run ní Queen Naomi. Bóyá ara iṣẹ́ Ọlọ́run tán fẹ́ jẹ́ ni pé kí wọ́n pín nǹkan míì wà ní tẹ́lẹ̀ fẹ́ ṣe náà láti ran àwọn èèyàn lọ́wọ́, nítorí pé ohun táwọn ìjọba wa tí wọ́n kùnà láti ṣe, ó ní àwọn èèyàn ni wọ́n ń ṣe yìí. Ohun tí àwọn ìjọba wa
tí wọ́n kùnà láti ṣe,
ó ní ọ̀pọ̀lọpọ̀ ń dìde tí wọ́n ń ṣe yìí. Àwọn tí wọ́n tẹra wọn pa náà, á lè rí wọn bò. Aláàjì, ohun tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ebi là ń sọ. Kéèyàn dédé wá gbọ́ pé ẹnìkan fẹ́ pín owó,
Àtọ́únjẹ.
Aláàjì, kó jẹ́ 2,000 gan lásán.
Wọ́n dẹ̀ nìkan kó ọmọ 5,000 náà fẹ́ ṣe fún.
Kó jẹ́ 2,000 náà fẹ́ pín lásán, wọ́n á tẹ̀ra wọn pa.
Ah, kó jẹ́ ₦2,000 péré.
Pẹ̀lú oúnjẹ, wọ́n á tẹ̀ra wọn pa. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ìgbà ààrẹ náà, nígbà tí mo wo programu Dr. Yinka Ayéfẹ́lẹ́ táwọn náà ń ṣe Christmas ẹ̀kíní fáwọn ọmọ. Ọmọ kan wá jẹ̀bùn, ó jẹ báàgì rice. Ìgbà tí yẹ wá gbà, tí Yinka Ayéfẹ́lẹ́ ń béèrè lọ́wọ́ yẹ, ẹkún ni ìyá yẹn ń sùn. Mo wá wo situation Nàìjíríà pé báàgì rice, ìyá yẹn ń sun ẹkún torí ó ti wo cost iye tí báàgì rice jẹ́. Ó ti wo báàgì rice yẹn pé ìyẹn kan tí kọ́kọ́ solve problem díẹ̀ nu ọ̀rọ̀ òun, ẹkún ló ń sùn ipe yẹn jẹ báàgì rice ní Nàìjíríà tó jẹ́ pé àwọn èèyàn máa ń búyàn báàgì rice fọdún tẹ́lẹ̀, wá jẹ́ pé èèyàn jẹ báàgì rice, ẹ̀bùn, ó wá bú sí ẹ̀kún.
Ebe ẹni tẹ ní bàbá kérésì ń gbọ́ ohun bá a ṣe mọ̀ pé máa ń pín ẹ̀bùn ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún ti á gbé bàbá kérésì tí tó ń gba ẹ̀bùn káàkiri. Ó tún ti wà.
Bàbá kérésì gbé lọ Ìjẹ̀bú, bọ́dí ló lọ ń gbà tó ń kó ogun ẹ̀ pé àwọn ọmọ fóònù ní òun.
Níjẹ̀bú?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ jẹ́ mọ́ bọ́rọ̀ mi bọ̀.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, ẹ sọ tí yẹn bọ̀ rí, ẹ sọ tí yín tó bá yẹ bọ̀ rí.
So nígbà tó wá fi di pé wọ́n ń fún yàn báàgì rice gan tó ń sun ẹkún, ìyẹn tó jẹ́ àgbàlagbà.
Láì ṣe mọ́tò.
Nígbà tí ro Queen sílẹ̀kùn ẹ̀ Queen Naomi.
Alhaji. Ṣé ẹ má bínú o.
Ìgbà tí
Ẹ má bínú, ṣé ẹni ìjẹ ní ará Ìjẹ̀bú?
Ah, ẹ̀ ń kí plate number Jẹ̀bú ni mọ́tò yìí.
Irọ́, ara àfẹ́ lẹni tó ní Father Christmas.
Ṣé Jẹ̀bú ló ti á lọ gbà ni?
Ìjẹ̀bú kọ́, ṣẹ́gbọ́.
Father Christmas máa ń gbowó káàkiri lóòótọ́.
Ẹgbẹ́rún jáde fún Father Christmas, ọmọ ìyá yín náà ni ẹ ṣó lọ.
Nǹkan tí Queen Naomi sọ.
Ó dà pé wẹ́ẹ́ explain later fún wa.
Nǹkan tí Queen Naomi sọ pé àwọn fẹ́ pín nǹkan fún ọmọ 5,000.
Father Christmas ń gbẹ́ bó ti wà báyìí, wọ́n ti ń lọ káàkiri.
Ǹjẹ́ ká bira wa léèrè?
Ó yẹ kó ní Brother Christmas ló.
Gómìnà Ọ̀yọ́ State, ìbá níyàwó, ìbá bíi àmọ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ kí ni ìyàwó gómìnà gan gbé ṣe? Kí ni program tí wọ́n ṣe fáwọn ọmọ pé àwọn tiẹ̀ fẹ́ ṣe Christmas carol fáwọn ọmọ o, àwọn fẹ́ pè nǹkan fáwọn ọmọ o, ládàrí gbogbo tó ń kó jẹ, wọ́n rí kankan ṣe. Gbogbo ohun tó yẹ kí àwọn ìjọba wa ṣe lọ́pọ̀lọpọ̀ radio station ń ṣe láti rí i pé wọ́n ń show appreciation, wọ́n ń fún àwọn aláìní ní nǹkan padà.
Láti máa múnú àwọn èèyàn dùn.
Láti múnú àwọn èèyàn dùn, èyí táwọn ìjọba wa kùnà láti ṣe. Mo ṣe béèrè pé láyé ìgbà kan, Aláyè tẹ́ wá rántí, láyé àwọn ológun gan, láyé àwọn governor rẹ̀ sọ́jà gbogbo, láyé àwọn ológun, àwọn ìyàwó wọn, wọ́n máa ń ṣe Christmas carol fáwọn ọmọ.
Fáwọn ọmọdé.
Nǹkan fáwọn ọmọdé tí wọ́n á lọ sí Trans Amusement Park nígbà yẹn, wọ́n á múnú àwọn ọmọ dùn. Kí ló àwọn ìjọba lágbádá wa, kí làwọn ìyàwó wọn ń ṣe? Kan wọṣọ sọ́rùn, kan lọ sóde. Kò sí nǹkan kan tó pàtó tí wọ́n ń ṣe. Irú nǹkan tí Queen Naomi ń ṣe, irú nǹkan tó yẹ káwọn ìyàwó governor state máa ṣe ni ipe gbogbo ìyàwó governor state, every Christmas time, kan kó àwọn ọmọ jọ ní State House, kí wọ́n múnú wọn dùn, kí wọ́n ṣe funfair fún wọn, kán gbé game fún, kán dẹ̀ fún àwọn ọmọ lówó àtóúnjẹ àti bí Ọlọ́run ó bless àwọn náà. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n lọ ń kówó pamọ́ sókè òkun ni. Ohun tí Queen Naomi ṣe yìí, ká má jẹ́ kó jẹ́ ìrẹ̀wẹ̀sì ọkàn fáwọn pé à látàrí pé a tún fẹ́ ṣàánú àwọn èèyàn, àwọn ọmọ tún gbẹ́mìí mi látàrí pé wọ́n ń tẹra wọn pa pé stampede ṣẹlẹ̀. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, àwọn náà plan ẹ̀ bẹ́ẹ̀ pé yóò ṣẹlẹ̀. Àwọn náà plan ẹ̀ bẹ́ẹ̀. Bọ̀ǹgbà tí announcement ti jáde pé a fẹ́ ran ọmọ 5,000 lọ́wọ́, Alájí, ẹ mú ìyá ọmọ tí ó jáde pé à bí a bá rí lè gbà tá a tó lóúnjẹ gbà, yóò tún dín díẹ̀ kù nínú ebi, torí gbogbo àwọn tá nígbà tẹ́ ẹ kàròyìn, ẹ kà wípé àwọn èèyàn wá síbẹ̀, ẹ láwọn èrò.
Èrò ni.
Àwọn èrò tó dẹ̀ wá síbi, ọ̀pọ̀lọpọ̀ wọn ebi.
Èrò ni.
Ẹlòmíì débẹ̀ tí ó ti mọ̀ tí ó jẹ́ ńjọ́ yẹn, tí ó ti jẹun nínú àwọn èrò tó lọ síbẹ̀ torí nǹkan tó fẹ́ gbà.
Ah, ó tún á di tán ọmọ tó kú.
Àwọn ọmọ tó
Ìyá tó làwọn ọmọ ìyá wa rò pé màá sì mọ̀ kí n mọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, ebi ló sún wọn débẹ̀. Ju gbogbo ẹ̀ náà lọ, gómìnà ìpínlẹ̀ wọn ò ní ṣe nǹkan kan. Wọn ò ní ṣe nǹkan látàrí pé ebi ń pa àwọn èèyàn. Òun la fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan pé kérésì ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ òbí ò mọ tọ́mọ ó jẹ gan débi pé wọn àti ẹ̀ ronú pé aṣọ ọdún àbí bàtà ọdún. Ṣé ìgbà kan táyé tiẹ̀ dáná mọ́ ra bàtà oversize fáwọn tátùmọ̀ bá ń bẹ̀ ní every year.
Àmọ́ sí.
Òbí ò tiẹ̀ ronú aṣọ ọdún débi bàtà ọdún tọ́mọ ó wọ̀.
Oúnjẹ tí wọ́n rà gan láti múnú àwọn ọmọ dùn gan, wọn àti ìrówó rà.
Àwọn ọmọ òsì sọdún.
Àwọn máa dẹ̀ sọdún. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ní tí wọ́n bá raṣọ fún wọn, tó bá náà ẹgbẹ́ tó ń wọṣọ ń ta, wọ́n padà sọ fáwọn òbí wọn pé wọ́n raṣọ fáwọn, láì mọ̀ pé kò ságbára fáwọn òbí. Irú ẹ̀ ni nǹkan tí Queen Naomi tí wọ́n ń ṣe yìí tó tún di pé ó lọ di nǹkan míì látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ.
Abẹ́ẹ̀rí. Ah, tó.
Mo sọ pé àwọn tí wọ́n ń bú Queen Naomi, ó tó kí wọ́n bú wọn látàrí pé ó náà sọ níbẹ̀rẹ̀ pé wọ́n á ṣe arrangement wọn tó, látàrí ó yẹ kán ní security tó máa guide àwọn ọmọ yẹn, tó dẹ̀ máa control crowd. Nǹkan tó yẹ kán ṣe nìyẹn.
Tó.
Torí àwọn náà mọ̀ pé stampede lè ṣẹlẹ̀ àbí nǹkan báyìí lè ṣẹlẹ̀.
Ó lè ṣẹlẹ̀. A kí Mr. Rafiu Ismaila káàbọ̀ láti China. Àwa kí Ọ̀túnba gbogbo lé, a kí òpè káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí mọ́mí wa, Grandma Fúnmi Dábírí láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Àkíwọn ká.
Great grandma wa láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mọ́.
A dẹ̀ kí Mrs. Oni láti Èkìtì pé wọ́n káàbọ̀.
Àkíwọn ká.
Ọmọjagun láti Libya, a kí yín o pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Alájà Bùnmi, a kí káàbọ̀, àti ìyá àwọn boys.
Ẹ káàbọ̀.
Wọ́n ní ayé bọ̀bọ̀ alájà Bùnmi ní tẹ́ ẹ bá fẹ́ gbowó ọdún kérésì, wọ́n ní kẹ́ ẹ stop láti máa bú àwọn àjẹbù.
Àmọ̀rọ̀bẹ ni wọ́n ní kí babs gbó.
Ah, irọ́ ká tiẹ̀ pé gbogbo nǹkan bá dà ibi wọn bá tiẹ̀ gbó fún wa.
Wọ́n ní káwọn
Wọ́n ní ayé bọ̀bọ̀ náà kọ lẹ́tà yìí sí. Wọ́n ní tẹ́ ẹ bá alájà Bùnmi náà sọ bẹ́ẹ̀ o, ìyá tó bí ìyá àwọn boys, Wọ́n ní kẹ́ ẹ yé bú jẹ̀bù mọ́.
boys. Ẹ̀yẹ tètè dáwọ́ ẹ̀bẹ̀ kí tí àwọn boys bá pè ní èbó pẹ̀rẹ̀ rẹ̀ náà máa fọ̀ ìyá náà máa gbọ́, "I'm from Ìjẹ̀bú even though I didn't go home."
A kí mọ́mí wa, Lady Adéjọkẹ́ Gíwá David.
Àkíwọn káàbọ̀.
A kí wọn káàbọ̀ tó. DJ Babji.
Bàbá.
Wọ́n ní bí ọ̀rọ̀ bá kọjú sẹ́nìkan yìí ló ń kọ sẹ́lòmíì. Ọ̀rọ̀ rẹ o, lórí ọ̀rọ̀ nǹkan tí Queen Naomi lọ sí nìbàdàn. Chief Mrs Harrison Adébọ́lá Ọbáfẹ́mi, ẹ káàbọ̀ sí orí ètò.
Yèyé.
Mọ̀mọ́ yányán.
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 Yányán ni o.
Ojú wo lẹ fi wo gbogbo ọ̀rọ̀ yẹn bí ó ṣe ń lọ àti nǹkan táwọn èèyàn sọ nípa program tí Queen Naomi lọ ṣe ní Ìbàdàn yẹn?
Ah, a fi àsìkò yìí a fi kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá pé wọ́n ṣe o, wọ́n kú ìfẹ́ wa. Alájì tabaníkà wò ó dáadáa, ojú tèmi fi rí gẹ́gẹ́ bí ìtẹ́nìkejì mi ti sọ, nǹkan gidi ni, iṣẹ́ gidi ló gbé dání. Ọwọ́ ìyìn táwọn dẹ̀ gbé dání, opinion táwọn fi gbé lẹ̀, ó ti yàtọ̀ sí ní tó ṣẹlẹ̀ yìí. Wọ́n fẹ́ help aráàlú ni, wọ́n fẹ́ kí àwọn aráàlú kọ́ lè bá rí nǹkan, àwọn tí wọ́n tó kù díẹ̀ káàtó fún kọ́ lè bá rí nǹkan jẹ lásìkò tó jẹ́ wípé àsìkò tí gbogbo ilé tọ́ nídìí láti mú nǹkan lọ ẹ kọ́ mú nǹkan sẹ́nu, tó dẹ̀ jẹ́ wípé kò rí orílẹ̀-èdè tá a wà, nǹkan rọjú ká má sọ mi. Àmọ́ kò wá yẹ ká wá rí níbi tí wọ́n bá ti tó ti fẹ́ help àwọn èèyàn, káwọn èèyàn kọ́ fi rí oúnjẹ jẹ, kó wá jẹ́ pé irú ibẹ̀ yẹn láti máa gbọ́ pé wọ́.
Ikú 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 La tó náà míì tó wọ́n bá pàdé.
Àmọ́ wọ́n ní ìrírí ayé kò ń ti nípa ọgbọ́n náà ló máa ń kọ́ ni. Then adúpẹ́ pé irú eléyìí náà tún ṣẹlẹ̀ náà. Ìdí tí mo fi ní adúpẹ́ náà ni wípé kì í ṣe pọ́pẹ́ páwọn èèyàn kú o, bọ̀ ọpẹ́ wípé a tiẹ̀ rí èèyàn, kì í tún wá ṣèèyàn lásán, odidi ìyàwó ọba tó gbèrò wípé àwọn náà wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ ìlú, wọ́n fẹ́ fún àwọn èèyàn 5,000 ní owó àtóúnjẹ, torí wípé gẹ́gẹ́ bí nǹkan tí ẹnìkejì mi sọ, kátẹ̀ sọ pé ìyàwó chairman local government àbí kò ṣe local government, ìyàwó governor gan, kí la ti gbọ̀n pé wọ́n rí ṣe?
Àtàwọn ìyàwó chairman local government.
Ẹ mo mọ̀ kátẹ̀ sọ pé àwọn èèyàn lè sọ pé owó allocation kò dọ́dọ̀ àwọn, torí mo wo fídíò kan tí Nyesom Wike tí ó bá chairman local government kan, ó kọ́kọ́ sọ̀rọ̀ kí Wike tó wá, ó ní ẹ òun ò lówó tóun máa fi ra mọ́tò fún odidi police station. Wike dẹ̀ dá lóhùn, Wike ní gbogbo àwọn allocation tẹ̀ ń gbà, kí lẹ̀ fi ń ṣe?
Tó bá jáde, tó bá sọ bẹ́ẹ̀. So èmi tí mo sọ pé ìyàwó governor, torí àwọn ìyàwó wọn, àwọn ìyàwó chairman lè sọ pé owó allocation ò dọ́dọ̀ tàwọn. Ṣé ìyàwó governor náà tún retí owó allocation? Àbáwọn olówó tó jẹ́ wípé wọ́n àwọn nífọ̀ wọn lè kánná nínú ìlú, àwọn ìyàwó honourable, àwọn constituency tó jẹ́ wípé ẹ̀yin fúnra yín ẹ campaign lọ sí gbogbo ọbẹ̀, ṣe máa ní pé ẹ rí àwọn èèyàn tí ó kù díẹ̀ káàtó tó yẹ pé ẹ lè ṣerú nǹkan báyìí fún? Ìdí tí mo wá fi sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni pé Ọlọ́run gbé sí Queen Naomi lọ́kàn pé kó ṣe, but outcome ẹ̀ kọ́ yàtọ̀. Nísìn eléyìí ló máa wá kọ́ àwọn náà lọ́gbọ́n pé ebi wà nínú ìlú, ebi ó wà nínú ìlú. Ẹ gbàgbé pé bóyá nítorí pé a fi ń ṣeré pé bóyá Ìjẹ̀bú kan kìíní kan, ebi wà everywhere, kò síbi débi ò sí.
Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lórílẹ̀‐èdè Nàìjíríà lájì, Èkó ebi wà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Lẹ́kí lẹ́nìí, tẹ́ ẹ gbé megaphone, ẹ sì máa rá àwọn tó máa jáde. Kábọ̀sibọ́sí pé àwa bọ́ síbi tó jẹ́ wípé àwọn èèyàn tí wọ́n ò rí ọwọ́ mú sẹ́nu lọ lásìkò.
Wọ́n ti mọ ibi tó wà dé kí wọ́n rọ̀ ọmọ sẹ́nu.
Wọn bẹ́ẹ̀ ni àwọn kinní yìí, mo kàn tún fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi channel àwọn nǹkan kan. Èyí tí mo dẹ̀ fẹ́ fi channel ojú wípé àwọn churches wọ́n gbìyànjú tiwọn, àmọ́ irú nǹkan báyìí ti jẹ́ ká mọ̀ wípé kinní yìí kò tó. Èmi ò tàbùkù bá ẹ̀sìn ṣẹ́rí, àti church ló yẹ kó ti bẹ̀rẹ̀, from church, mosque.
Wọ́n kúkú ń ṣe.
Àwọn ní òun náà ni mo ń sọ pé wọ́n ń ṣe, but bóyá agbára tiwọn náà ò gbé lọ títí mọ́ bò kọ́ jọ kọ́ má dáwọ́ dúró. Iye tó bá lè ṣe kọ́ ṣe, kọ́ mú àwọn tí wọ́n bá lè mú kúrò kọ́ mú kúrò, kọ́ má wá ti torí ẹ̀ kọ́ dúró. Àwọn tí wọ́n ń ṣe ń ṣe o, àmọ́ kọ́ jọ
Ká má dá dúró.
Kọ́ má dá dúró. Bó jẹ́ pé 200 lágbára yín gbé, bó jẹ́ 100, bó jẹ́ 50, kó jẹ́ 20 lágbára yín gbé, ẹ ṣe.
Akáǹtì òrèké pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà, ambassador láti South Africa, Mr. Seun Àjùmọ̀bí láti New York lamẹ́ríkà, Mr. Seun látàgége, adẹ̀kí mọ́mí wa Grandma Wórìndé JP láti UK.
Ẹ̀kọ́ wọn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Torí wípé most of àwọn kinní a ti rí bí Queen Naomi ṣe ṣe tiwọn.
A máa wá sójú òpó lẹ̀ láìpẹ́ yìí ó, kẹ́ ẹ gbáradì lórí ọ̀rọ̀ tá a sọ fún yín pé Queen Naomi gbé program kan lọ sí Ìbàdàn látàrí pé wọ́n ní àwọn fẹ́ ran àwọn tójóbìnrin tí pé bóyá wọn ní nǹkan kan àtàwọn ọmọ kéékèèké tó tó bíi 5,000, ipe àwọn fẹ́ fún ọ lẹ́bùn àtàwọn nǹkan ọdún bíi owó àtóúnjẹ. Kí làwọn èèyàn gbọ́ sí èrò bá tú lọ bẹ̀rẹ̀ pẹ́tẹ́ débi pé wọ́n ń tẹra wọn pa bí ìgbà téèyàn ń tẹra wọn ní Mọ́kà ni o. Làwọn èèyàn wá ń bẹ̀rẹ̀ sí ní blame Queen Naomi pé ó yẹ kó mọ̀ pé tálíkà pọ̀, pé kò yẹ kó gbérù nǹkan yẹn lọ sí Ìbàdàn. Bẹ́ẹ̀ náà míì sọ pé à ọwọ́ ẹyinjú àánú ló ní kóun náà sí wọn. Ṣé èèyàn máa ń ṣoore dáràn ni? Àwọn nǹkan tẹ́ máa bá wa dá síta bá ṣojú òpó lẹ̀ nìyẹn.
Alájì, ẹ̀yin tí ẹ̀yin náà lẹ tún rán mi létí. Kò síbi tí ṣe ò sí, kò síbi tí stampede ò ti lè ṣẹlẹ̀, kò sílùú tí irú ẹ̀ ò ti lè ṣe, bọ́ wọ́n ti kọ́gbọ́n nínú eléyìí. Ọgbọ́n tí mo dẹ̀ ní wọ́n kọ́ náà ò ju wípé next time wọ́n máa organize ẹ̀ in a matured way. Wọn ò kàn ní kéde pé kérò máa ya tìkẹ́tìkẹ́ láì ṣe pé wọ́n put measures. Measures yẹn náà ni wípé kọ́ make sure wípé àwọn tí wọ́n máa control àwọn crowd yìí kí wọ́n wà ibi tó máa wà, tó jẹ́ pé wọ́n máa wà well organized. Torí mo rí fídíò gbà tí wọ́n dé, mo rí fídíò gbà tí wọ́n dé, àwọn gan organizing tí wọ́n organize yẹn, ó kù díẹ̀ káàtó díẹ̀. Torí bọ́ọ̀ Organize ẹ̀, even sẹ́mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́ fẹ́ pín lọ́dọ̀ tèmi, ó yẹ kó ti wà ń bẹ̀ láti bójá alẹ́ àbí látòru, ó yẹ kó ti wà ń bẹ̀, kó ti put un pé ok, ibi ẹ̀ tá a bá ti ń gbà, apá bí lọ́ máa lọ, apá bí lọ́ máa gbà wọlé, apá bí lọ́ máa gbà jáde.
ìyẹn bá ṣe organize kìíní.
Àmọ́ kò sáwọn kìíní yẹn ń bẹ̀. Àwọn èrò gan ti ń dúró.
Kí Queen tó dé, nígbà tó dẹ̀ máa dé náà, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ha èrò, stampede yẹn máa pọ̀. Kíní yẹn máa fa a lot of problem. But lẹ́ẹ̀kan sí, a ti kọ́gbọ́n nínú eléyìí.
Tó bá dìgbà míì.
Tó bá dìgbà míì, wọ́n á mọ ẹ máa wá rọ Queen Naomi, máa rọ̀ wọ́n pé kó má dáwọ́ ẹ̀ dúró.
Ok, ìyẹn máa dàbí ìmọ̀ràn fún wọn.
Ẹ Mẹ́kà lọ́jọ́ kìíní àná tọ́ni kankan ṣẹlẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, tán lérò kú rẹpẹtẹ.
Ẹ kòrò kú pẹ̀lú.
Kán wá lẹ́yìn èèyàn, ẹ má wà mọ́kà mọ́ o.
Ẹ má wà mọ́kà mọ́ o. Ẹ̀hẹ́. Òun ni mo ṣe sọ pé kọ́ má ronú tó ti ṣẹlẹ̀ yìí kó wá fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Àwọn tí ó necessary, àwọn tó yẹ kó ṣe ní kó pùtù kọ́kọ́ gbọ́n nínú ètò wà nílẹ̀ yìí tí wọ́n ti ṣẹlẹ̀ yìí, kọ́kọ́ gbọ́n nú ẹ̀. Àwọn òun náà dẹ̀ ni àwọn tó jẹ́ wípé wọ́n rí ọwọ́ mú lọ sẹ́nu, àwọn tó jẹ́ pé wọ́n wà tó wà ní tó wà ní power, tó jẹ́ wípé wọ́n mọ̀ pé àwọn lè àwọn tó gbangba sùn lọ yẹ, kì í ṣe pé kọ́ máa pe premier, kọ́ máa pe òde kan, kọ́ máa wọṣọ, kọ́ máa fi láwọn èèyàn lójú. Ìgbà yìí la máa mọ̀ wí, ìgbà yìí gangan la máa mọ̀ wípé ẹni ẹ láwọn èèyàn lọ́kàn, torí ebi tó wà níta ó pọ̀. Èèyàn 5,000 lọ́nà àwọn fẹ́ feed. Mo sọ pé àwọn tó wá bẹ̀ yẹn, wọ́n they are more than 20,000. Ẹ kò ẹ worú tàná yẹn ń sìn, ẹ worú yín tó ṣẹlẹ̀ yẹn ń sìn. Tábà rírú ẹ̀ bíi méjì, tàbí rírú yẹn, irú program yẹn méjì nírú àná yẹn, pé ẹ̀yin tẹ́ bá wà ní Ẹlẹ́yẹlé o, ẹ̀hẹ́, ẹ fèsì bí o, ẹ̀yin tẹ́ bá wà ní Agodi o, ẹ fèsì bí o.
ẹ fèsì bí o.
Kò ní sí pé bóyá ń bọ̀ sí ara wọn, bí ẹnìkejì mi ṣe ní bọ́ọ̀sì mẹ́fà ló wá láti Ìjẹ̀bú.
Láti ẹ̀yẹ méjì náà jẹ́ pé.
Mẹ́fà lọ́nà wà.
Mẹ́fà ní Ìjẹ̀bú.
Mẹ́fà lọ́nà.
Méjì nífẹ̀ẹ́.
Méjì nífẹ̀ẹ́. Ẹ n kò ní sí pé bóyá wọ́n ń wá láti Ìjẹ̀bú àbí Ifẹ̀ kankan. Àwọn ti Ìjẹ̀bú afẹ́sì Ìjẹ̀bú.
Wọ́n tẹ̀lé ṣe lójú kan gan tí wọ́n bá ní proper.
Proper, bẹ́ẹ̀ ni, but sẹ́mu tí a bá wò pé bóyá nítorí láti avoid irú àwọn nǹkan yìí, ok, àwọn náà ti organize ẹ̀ in a way pé àwọn eléyìí ló ń lọ sí apá bí, àwọn eléyìí ló ń lọ sápá bí. Á tó kò ní sí pé gbogbo wa ṣù lọ sójú kan. So màá rọ̀ wọ́n kọ́ má jẹ́ kí rẹ̀wẹ̀sì wá bẹ́ẹ̀. A máa ń kọ́gbọ́n nínú gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ni. A ti kọ́gbọ́n nínú eléyìí. Ọ̀ẹ́ lágbára Elédùmarè, àwọn tí ọmọ wọn kú, tó lùzì gbogbo, tó lùzì àwọn èèyàn, lágbára Ọlọ́run á tú wọn lójú.
Àmín.
Ọlọ́run á rọ̀ wọn lọ́kàn. Àmọ́ mọ̀ pé kò easy, mo mọ̀ pé kò easy. Ìyá yìí, àwọn náà fẹ́ wọn yìí tí Queen Naomi ṣe, àwọn náà fẹ́ help ni.
Pé ká ṣèrànlọ́wọ́ fáwọn tí ò ní.
wọ́n ṣèrànlọ́wọ́ fáwọn tí wọn ò ní ni. Tẹ́bá tún wá nípa ẹ̀ ń blame wọn, à gbígbà tó yẹ pé èèyàn fi gígùn olóore ni o, tó dẹ̀ yẹ wípé ó lè stop. Tó bá stop yẹn gangan ni problem ma, because tẹ́bá ti ń blame wọn sìn, ẹlòmíì tó fẹ́ ṣe náà máa decide pé òun náà lè ṣe mọ́.
Pé kò rí má dìbì.
Kódé má rí ibi mọ́ òun lọ́wọ́ ló máa sọ, ebi yẹn wá pọ̀. So màá rọ̀ wọ́n dẹ́nu àwọn èèyàn wa náà tó jẹ́ wípé tó bá lọ kọjọ́ nítorí tó lọ́hùn, kọ́ ṣe ní tùbínùbí, káwọn fúnra wọn kọ́ organize ara wọn. Ní tó bá fi lè mú ẹran tó wọn organize, tí wọ́n bá da oúnjẹ lẹ̀, ẹran mọ̀ pé tí n bá dúró síbí màá rí jẹ, tí n bá dúró síbí màá rí tọ̀dọ̀ mi jẹ, tí n bá dúró síbí màá. Àwọn òṣèṣù sójú kan pé kọ́ máa fi ìwó kan a kì í ṣe ẹran. Kọ́ try as much as possible káwọn náà máa organize ara wọn.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ á gbọ́ èrò ọkàn yín lórí program tí Queen Naomi gbé lọ sí Ìbàdàn yẹn. Láfikún tí so lásìkò tá à ń retí kọ́ọ̀lù lọ́wọ́, ẹ lè máa fi kíní ẹ̀ kún. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí o.
Ọ̀dọ̀ tèmi.
A ti ṣe ojú òpó lẹ̀ wo ẹ̀yin aráalé.
Mo sọ níbẹ̀rẹ̀ pé ní Nàìjíríà, òótọ́ ọ̀rọ̀ ó jìnnà sí wa ń gbà mí. Tá a bá worú àwọn tí wọ́n ń bó irú Queen Naomi pé yín tí wọ́n ṣe yóò dáa, màá dárò mi padà sórí pàápàá jùlọ àwọn ọ̀dọ́ pé irú strength tẹ ní tẹ bá fi lè bú ẹni pé n tó ń ṣe yóò dá sórí n tó ṣẹlẹ̀, kí ló dé tí wọ́n channel irú ọ̀rọ̀ kan fi sọ sáwọn gómìnà pé ẹ rí wàhálà tẹ́ ẹ̀ ń dálẹ̀ nílùú tẹ́bi ń pa àwọn èèyàn? Irú ẹ̀rọ ẹ̀kan channel sí irú ọ̀dọ̀ àwọn gómìnà wa ẹ rí wàhálà tẹ́ ẹ̀ ń dálẹ̀ nílùú.
Hello.
Bàjẹ́.
Hello sir.
Ẹ káàsán, Alhaji.
Ẹ káàsán o.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín.
Mo dẹ̀ kí gbogbo ẹbí QH Radio lápapọ̀ ayé, mo kí yín, DJ Babjé.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀, bàbá.
Gbogbo ilé ń kí yín.
Kí Alhaji tẹ̀síwájú, Alhaji 50-50, àkí wọn o.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí program tẹ gbé wálé ni. Ah, gẹ́gẹ́ bí analysis tí DJ Babjé ń ṣe, èmi ò rí Queen Naomi, mi ò rí wọn blame. Either wọ́n ṣe proper arrangement àbí wọ́n ṣe proper arrangement.
Or not.
Ẹni tó nǹkan tó jàjù ni pé wọ́n ní lọ́kàn láti help. Wọ́n dẹ̀ gbé gbèsè.
Bẹ́ẹ̀ni.
Now, kí ni ìyàwó president wa ń ṣe? Ìbọn ló yẹ kó forward nǹkan tí ṣebí Queen Naomi, ṣé kìjọba ìyàwó bá fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, wo ìyàwó ọba sí ìyàwó president. Èló ni ìyàwó ọba fẹ́ ní tó fi wò ṣùṣù pé nínú tí mo ní yìí o, Aláàjì, àti bọ́ èèyàn 5,000 nílùú yìí, hey, kò easy o. Ìyàwó ọba bọ́ èèyàn 5,000, àká kí káyìn. So wípé wọ́n tiẹ̀ gbé gbèsè, wọ́n ní lọ́kàn àti ṣe, wọ́n wá ṣe, ó kú díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká yìí lọ́gọ̀ọ́ ẹnu pé ó ṣe é. Now, ibi tí mo wá ń lọ rèé, gẹ́gẹ́ bí DJ Rabjay ṣe sọ náà lásìkò sọ pé àwọn ẹ̀sìn tá à ń sìn ṣe rí, mi ò mọ much nípa mùsùlùmí, ṣùgbọ́n agboolé Kìrìsìtẹ́nì náà bí mi sí. Kó tó di pé mi náà wá ya, kó tó di pé mo ya gíràn tí mi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, mo ti mọ bó ṣe ń lọ nínú church. Aláàjì, àwọn tá à ń pè ní religious father wa, president yìí ló fúnra wa jẹ. Pásítọ̀ kan ló lóun fẹ́ kọ́ airport sínú ọgbà ṣọ́ọ̀ṣì òun. Airport tí odindi state ò lè dá kọ́, tí just a pastor ó ní kí federal government fóun yè pé òun fẹ́ kọ́ airport sí inú ọgbà ṣọ́ọ̀ṣì òun. Now, ṣé 10 naira fi ń kọ́ airport náà àbí 10 million?
Airport.
Ẹ̀hẹ́. So ṣe rí nǹkan tí woman yìí ṣe, àwọn olórí ẹlẹ́sìn wa ló yẹ kó fi ṣe àpẹẹrẹ rere. Òun lẹ́kọ̀ọ́ àṣẹ full step fún àwa tó jẹ́ pé àfi bẹ́ẹ̀ nígbàgbọ́ nínú wọn true Ọlọ́run mọ́, because rírí tààrà rí wọn ni pé àpò ara wọn ni wọ́n pera wọn sí. Kì í ṣe pé Ọlọ́run ló pè wọ́n.
Àpò ara wọn ni o.
Mo sọ yìí láti sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Yes.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ lẹ̀ ń sọ.
Nígbà tí ẹ bá rí pásítọ̀ ẹ̀yọ̀ kan ṣo tó nílé bíi 50, tó ní mọ́tò bíi 100, àwọn ọmọ ọjọ́ dẹ̀ ń wọ slippers wá sí church, aṣọ ń pọ́n mọ́ wọn lọ́rùn. Síbẹ̀síbẹ̀ inú ẹ̀ ní ìnáwó tó mú ìdá mẹ́wàá wá. So foundation là ń lè lẹ̀ fúnra wa. So ẹ má yẹ ká blame Queen Naomi fún nǹkan tó ṣe pé ó kù díẹ̀ kí á tó. Mi ò, èmi kí wọn, mo yìn wọn. Ẹ má yẹ ká parọ́ fúnra wa, Alhaji, ebi ń pa èèyàn ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ah, tẹ́rí kọ́lọ́ kí ká máa dúpẹ́ because kò sípò tá a wà, àárín méjì la ṣe wà, ká máa dúpẹ́ ni. Mò ń jáde, mò ń bó ṣe ẹ mọ à ń bẹ́ náà làwa náà, ṣùgbọ́n àtúnṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá rí ẹlòmíì báyìí, àánú Ọlọ́run á ṣèyàn, àbí àánú á ṣèyàn pé ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, condition táwọn olórí wa sọ wá sí Nàìjíríà yìí nìyí. Ẹ má yẹ kí a fi taratara sọ pé Queen Naomi ṣe bákan bákan. Àwọn tó bá ń bẹnu àtẹ́lù, káwọn náà gbìyànjú tí wọ́n kárí, so káwọn náà ṣe kó wà successful. Ìgbà yẹn la máa mọ̀ pé yes, Queen Naomi ó kú díẹ̀ káàtó fún. But ẹni tí ó bá ti lè gbégbèsè tí ìyá yìí gbé yìí, k'anybody má bẹnu àtẹ́lù.
Kọ́ má bẹnu àtẹ́lu o.
Bẹ́ẹ̀ni.
Yes, k'anybody má bẹnu àtẹ́lù. Ẹni tí ó bá ti lè gbégbèsè yẹn, k'anybody má bẹnu àtẹ́lù. Ok, a sọ pé àwọn churches wọ́n ń kọ́ university, state university, wọ́n gbé wọlé school, ọmọ tálíkò yìí lọ school mọ́. Private gbé wọlé school, ọmọ tálíkò yìí lọ school mọ́.
Federal University náà, òun náà tún gbé wọlé tiẹ̀. Ọmọ tẹ́lẹ̀ kan, àwọn tó tún wá jẹ́ òjíṣẹ́ ọ̀nà èèyàn náà, àwọn náà tún wá kọ́ institution tí wọ́n tún wá garadu both state, private and federal lọ. Àdé ní à ń tọpasẹ̀ Ọlọ́run. Báwo la ṣe wá tọpasẹ̀ Ọlọ́run? Ìlànà tó lálẹ́ fún wa, báwo la ṣe ń tẹ̀lé? Ṣọ́nà ní ká nira wa lára ni. Tá bá mọ̀ pé ntọ́lọ́run Ọlọ́run pè wá, àpò wa ló pè wá, ó yẹ ká fi àpẹẹrẹ rere lélẹ̀. Ló yẹ ká mọ àwọn òjíṣẹ́ Ọlọ́run pé yes, wọ́n ṣiṣẹ́. Kò tí ẹ kò dùn mí nígbà tí ẹ pé lójíṣẹ́ Ọlọ́run tí ẹ lè bọ́ta kẹ́ ẹ sọ̀rọ̀ kò gbé ẹ kò bá kún gbé sáwọn adarí wa tó ń ní wá lára, torí gbogbo wọn náà ọjọ́ wà nù iná kàkọ́ sí ni wọn ò lè sọ, wọ́n ti jẹ dòdò, ẹnu ò lè sọ dòdò mọ́. So ibi tí èèmọ̀ àpárọ̀ mi sí nípa Aláàjì, ẹ jọ, ẹ yẹ ká túbọ̀ ẹ̀yin Queen Naomi lọ́gọ̀ọ́ ẹnu ni pé wọ́n set up kíní yẹn dáadáa, wọ́n set up dáadáa yẹn, motive wọn tó ti gbé pé àwọn fẹ́ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ kí wọn, ká yìn wọ́n ná.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó bá sọ pé bó ṣe ṣe yẹn ò dáa, ẹ jẹ́ kó ṣe tiwọn náà kárí. So kò jù bẹ́ẹ̀ lọ, Aláàjì, àmọ̀ràn mi, ọ̀rọ̀ mi nìyẹn.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ẹ ṣeun Ẹ ṣe àdúpẹ́ bàbá, ẹ ṣe gan.
Káàbọ̀ sà. Abẹ́rẹ́
Ẹ ọ̀rọ̀ tí ṣe rí, ọ̀rọ̀ tí ayé kò tọ̀ sọ, ẹ má jẹ́ parọ́ fún yín, ọ̀rọ̀ ni ètò ẹ̀ mo ṣe mẹ́nu balẹ̀ kan pé àwọn ilé ìjọsìn, kì í ṣe pé à ń takù àbùkù bá èèyàn kankan, ilé ìjọsìn kankan o. Hello ma.
Hello, ẹ káàsán sá o.
Hello sir.
Ọ̀túnba gbogbo ilé worldwide káàfàtà.
Àwa nìyẹn o, mo kí gbogbo lé o.
Gbogbo ilé ń kí yín sà.
Alhaji, ẹ kú iṣẹ́ o. Ayé gbẹ̀ngbẹ̀.
Yányán tù.
Ẹ kú iṣẹ́ o, well done.
Ẹ káàbọ̀ sà.
Yányán too, thank you. Á dà fún yín bẹ́ẹ̀ ṣe kì mí yẹn.
Ẹ káàbọ̀ sà.
DJ Babs J, thank you very much.
Bàbá.
Ó tọ́jọ́ mẹ́ta.
Àwa nìyẹn bàbá.
I've been quite busy, but mo ń gbúrò tí ètò ṣe ń lọ, and thank you very much.
Ẹ ṣé gan sir.
It's nice to be back on the platform again. Actually, I see things a little bit different. Queen Naomi, thank you very much for having a good heart to want to do something good, to want to the hunger that people are going through.
True, bẹ́ẹ̀ni.
I think behind the nǹkan tó ṣe yẹn, it's a very, very ṣé gbogbo Islamically, it is said that al-amalu binniyat. What that means wípé gbogbo iṣẹ́ tẹ̀dá bá ṣe nílé ayé yìí pẹ̀lú àníyàn ni. So now, Queen Naomi has a very, very good intention doing that. Will I do something like that? No, I will never do something like that. If I'm doing something like that, I will not do it in Nigeria. You will do it because you want to do something like that. You want to do it in a more organized place. And this is not a Sherry, this is criticizing. It's a matter of doing things the right way. Nobody wants to die. Ṣé tẹ bá fẹ́ govern àwọn èèyàn, ẹ máa govern wọn to the extent of their educational level, their mentality level, the way they think. Tí bá fẹ́ lọ sádùúgbò kan tí mo fẹ́ lọ ṣe nǹkan, màá ti wo bó ṣe ń ronú ládùúgbò yẹn. Èèyàn tí mo mọ̀ pé kò kàwé to some extent, ó ní tí mo ṣe máa bá wọn operate. Èèyàn tí mo mọ thinking ẹ̀, màá ti wo báwo ló ṣe ń think níbi ibẹ̀ yẹn. Mi ò ní blame àwọn tí wọ́n èèyàn tí ó èèyàn ṣe life èèyàn lè ṣe kọjá làákàyè ẹ̀. Mi ò lè tí bá ti máa ti wo picture now. Ṣe tí bá fẹ́ ṣe that same thing, you're feeding 5,000 people, feeding them with ₦5,000 for 5,000 people, that is ₦25 million. Instead of me to go with that food, ó lè jẹ oúnjẹ gangan ló ń wù mí, but nítorí pé mo fẹ́ avoid irú nǹkan bẹ́ẹ̀, I rather will go to that place and go and help their school system. I rather go to that place kí n lọ ṣe omi fún wọn. Màá lo 25 million yẹn to do something or something else, helping that same community, helping that same people, and I will do it in such a way tó jẹ́ pé ó máa kan àwọn tí mo fẹ́ jẹ́ kó kàn. Mi ò ní ṣe in such a way tó jẹ́ pé àwọn èèyàn kan lọ́kàn máa embezzle lówó yẹn tí wọ́n tí ò dẹ̀ ní kan àwọn grassroots tí mo fẹ́ jẹ́ kí ó kàn. All we are saying this is just learning. Again, I'm not criticizing anybody. I pray for the person, and I pray that we see some other people like this, that they will come out and help people. I had a program tí Alhaji àti DJ Babs tọ́jọ́ ń ṣeré wípé nǹkan táwọn èèyàn ti kọ láti ọ̀run lọ́wọ́ à ń ṣe nílé ayé tálájì sọ wípé Imam Alhaji ní àwọn ẹlòmíì ti mú nípa wọn máa ṣe dáadáa, wọn máa yọ lóríire, ẹlòmíì ti mú pé òun máa yẹ wèrè.
Bẹ́ẹ̀ni lánàá.
Òótọ́ ni, mo agree. Ẹ rí pé ìyàwó ọba náà lè báyìí sìn tó ní good intention, tó ń ṣe good thing. Ọba olórí burúkú kan, ìyá ọba máa ń ṣàǹfààní, alájẹ, ẹ má bínú, ọba máa ń ṣàǹfààní kan ni àwọn èèyàn ẹ lọ sí police station lọ́ sọ wípé ilẹ̀ làwọn máa tà táwọn máa fi da ojú ẹjọ́ rú. Ọba náà ni o. Ọba yẹn náà níyàwó nínú ilé o. Ṣé wọn pé àwọn yẹn ń sìn wọ́n yan olórí burúkú fúnra wọn. No problem, no problem, no problem rárá àtọ. Èèyàn ní ó ń ṣe nǹkan rere yìí. So and kíkọ, let me look at my time. Okay, one minute.
Ẹ má worry.
So in the meantime then, okay, in the meantime, nǹkan tá à ń sọ nípa, I don't know for whatever reason, because mi ò ráyè dá sí ètò some days ago. I don't, but mi ò blame anybody o, but all along I never ever ever for one second in this case of justice for Mohbad ever think wípé ó ní one bit, 0.1 bit of anything good that I have seen that is coming out from that lady that is called Karimo. Because ìgbà tó bẹ̀rẹ̀ tẹ́rí kíní ìtúpadà lọ sí àlẹ́ àmọ́lùbí ní àti tí mo sọ fún yín wípé gbogbo iṣẹ́ dáadáa bá ṣe pẹ̀lú àníyàn ni wípé Kàrílẹ̀ sọ láti lẹ̀ wípé ẹ mọ̀ sí irú èmi báyìí sìn, irú ẹ̀yin gbogbo wa báyìí sìn, kò sí anybody tó mọ Mohbad nínú wa.
Bá ṣe, bẹ́ẹ̀ ni.
So àníyàn ta fi wá sórí platform ni wípé ẹ wá, ẹ kò lè máa pààyàn anyhow. Ṣólórí burúkú ni ẹ kọ́ máa pa àwọn èèyàn anyhow. Irọ́, a máa bá yín fa eléyìí. Nǹkan tá ẹ wo àníyàn Kàrímọ́, ẹ wo ibi tí Kàrímọ́ ti jáde. Ìgbà tí ṣèbí ó against kò wá justice now. Ṣẹ́rí, as long as tí a bá gbàgbé grassroots ibi tí Kàrímọ́ ti wá, gbogbo nǹkan tó ń ṣe yìí kò ní jọ wá lójú. Ibi tó ti wá ní ìgbà tó ní issue pẹ̀lú àbúrò ẹ̀. Ibi tó ti wá tó fi wá, ó fẹ́ fi justice for Mohbad, ó fi ń tákù ìjà tí wọ́n ní láàrin ara wọn, which àmọ́ nǹkan tó fàjà láàrin ara wọn. She just came wípé àmọ́ she just came wípé àbúrò ẹ̀ tó ń jẹ́ tóun náà yọ lórí burúkú yẹn wípé ó fẹ́ bring òun down, òun náà wá fẹ́ bring àbúrò ẹ̀ down. Ìjà tó ń jà nìyẹn now. Òun ò wá justice. Ẹ̀ẹ́dẹ̀ rí wọn, ẹ rí pé gbogbo wọn nínú family wọn, ẹ ti rí pé lórí burúkú ni wọn. Ẹ rí bọ́ ṣe ń sọ̀rọ̀, ẹ rí pé bàbá kan sọ̀rọ̀ lánàá, wọn ní èèyàn á ti rí má ṣàǹfààní ní gbogbo wọn, wọn ò tọ́ wọn dáadáa. Wọn ẹ rí wọn, ẹ rí bọ́ ṣe ń sọ̀rọ̀ ṣàkàṣàkà ni. I don't stay on that platform, but ẹ bá ẹ̀kọ́ kan one or two tí mo ti ẹ̀ gbọ́, ẹ ti rí pé lórí burúkú ni wọ́n. Those and this thing, ó jọra wọn, kò jọra wọn. Nǹkan tí wọ́n sọ pé wà lọ́wọ́, I've said it, this is what I think, and I've said it for a very long time. I don't think Yomi Fabiyi has any CCTV recording. No. Yomi Fabiyi does not have any CCTV. What Yomi Fabiyi is saying is that they òun find out pé there are some camera in those places, in some axes tó lè rí nǹkan bẹ̀rẹ̀ pé káwọn ọlọ́pàá lọ dig down. Òun ò lè dig down. Tí bá sọ pé mo nídìí record ayé gbẹ̀ngbẹ̀ bẹ́ẹ̀ ṣe wà ẹ́ sì, tí bá sọ pé mo ń suspect yín fún nǹkan kan, àbí mo rò pé mo lè get nǹkan kan lórí fóònù yín, mo wá lọ bá phone company yín pé kó fún mi ní record nǹkan tẹ call tẹ make àti text message tẹ gbà láàrin so so day to so so day. They will not give me. That's infringement of your own privacy. But tí ìjọba bá lọ bá company yẹn wípé àwọn ní ìdí record yín, wọ́n máa fún ìjọba.
Wọ́n máa fún ìjọba.
Nǹkan tí Yomi Fabiyi sọ nìyẹn wípé kí ìjọba lọ dig àwọn kinní yẹn, ìjọba lè gbà jáde, according to what I understand now. Ọmọ lórí burúkú yẹn, ó ti Mohbad tó forí ẹ̀ gbálẹ̀ ṣẹ́rí, ó jọ gáṣe, kò jọ gàṣe, ó fẹsẹ̀ méjì jọra wọn. Ẹ má bínú pé mo pòwe ṣojú yín. Now the issue is that àwọn èèyàn kan sọ pé bóyá recording ti pẹ́ o, bóyá ìjà tó ti jà ti pẹ́ ni o, bóyá ìjà tó já sí. I don't care. Mi ò fẹ́ sọ word tí mo, I don't f care. Reason tí mo sọ pé I don't f care is that ó wà níbi tí èèyàn ti kú, ó dẹ̀ lè sọ fún wa nǹkan tó pa. Wọ́n dẹ̀ ti ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló pa, ó dẹ̀ ló ń dáná.
Ó dẹ̀ ló ń dáná.
Ó ti múra ẹ as number one suspect. You Bring yourself as number one suspect.
Suspect.
So tó bá sọ wípé wọ́n lo tì í ṣubú tó fi ó jọra wọn now. Tí ò bá jọra wọn, and since all these days you are not finding looking for justice, ó jọra wọn.
Yes.
Ó jọra. Ṣẹ́rí mi ò kàn kí n dédé mú rumour jáde, but rumour tó jẹ́ pé tó bá sọ nǹkan fún mi, I can easily say this thing, it looks like it now, it's adding up.
Bẹ́ẹ̀ni.
It's adding up. A dẹ̀ ti ń sọ tipẹ́tipẹ́, tó bá jẹ́ pé wọ́n lo tì í ṣubú, àbí wọ́n lo ṣá, àbí wọ́n lo ṣe kinní kan, kó rí burúkú kò sọ ìgbà tó jẹ́ tó lè ní ẹ̀ sóríire nínú family yìí, kẹ̀ṣẹ́ máa jókòó tógún ológun. Ogún ológun.
Bẹ́ẹ̀ni.
I'm sorry to overstep my boundary.
Oh.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, let me let someone else talk. Ẹ ṣé gan-an.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun sà, Ọ̀túnba káàpàtà.
Yányán tù.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sà.
Justice for everybody.
Yes sir.
Mo kí ohun àti àdùnfẹ́ oyin àṣẹṣà. Thank you very much, everybody.
Gbogbo ilé kí n sà. Ẹ ṣeun sà. Yes sir.
Ẹ ṣé sà.
Ah, ọ̀rọ̀ ni Ọ̀túnba sọ.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni Ọ̀túnba sọ.
Ọ̀rọ̀ ni.
Ibi tó kọ sáwọn nípa ọ̀rọ̀ Queen Naomi làwọn sọ yẹn.
Mi bẹ́ẹ̀ni.
Kì í dẹ̀ ṣe pé wọ́n bú Queen Naomi o.
Irọ́ o.
Wọ́n sọ pé ní ààyè tàwọn o, irú owó yẹn àwọn prefer káwọn lọ fi ṣerú, káwọn gbẹ́bí borehole sí school ọba, káwọn ṣe nǹkan bí ó yá, nǹkan tí ó yẹ pé gbogbo wọn máa benefit níbẹ̀.
Àwọn máa fi ṣe nǹkan
Wọ́n sọ pé nǹkan tí Queen Naomi ṣe é pé kò dáa o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé nǹkan tó ṣe yẹn, wọ́n ló dáa, ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn, ọ̀tọ̀ ní bí àwọn
Àwọn ṣe máa utilize owó owó yẹn.
owó yẹn, báwọn ṣe ṣe ju pé káwọn pín owó yìí lọ. Lọ́dọ̀ tiwa náà, Queen Naomi tán ṣe dá, ebi ń pa àwọn èèyàn ṣe pé bí Ọ̀túnba ṣe wà ní US náà, báwọn ṣe rí látàpá bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So ẹni tó dẹ̀ wà nílé náà, torí pé bóyá ọ̀pọ̀lọpọ̀ gan ló tiẹ̀ ti ń kànlẹ̀kùn Queen Naomi lójoojúmọ́ pé ebi lónìí, ebi lọ́la.
Ìlọ́la.
So ní Queen Naomi náà fi mọ̀ ẹ́ pé ó dà pé ebi ń náwó gan àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni. Ẹ̀rí lè tí mo gbé dání bí gan, kọ́lọ̀ ń ṣàánú.
Àbí?
Kọ́lọ̀ ń ṣàánú. Ó láwọn èyí tá à ń reply, tá à ń ṣe gbogbo ẹ̀, kọ́lọ̀ ń ṣàánú wa náà ni àwa náà ń dá sí.
Mr Samuel láti Dubai, wọ́n kí wá pé àpò ètò láti bí yìí àti àtẹ̀jíṣẹ́ bẹ́ẹ̀ náà ni Evangelist Stephen láti United Kingdom, wọ́n ní ayébọ̀bọ̀ DJ Babs J, ẹ̀kú ètò sà.
Ẹ kú ètò. Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan sà.
Àrí àtẹ̀jíṣẹ́ yín.
Ẹ ṣé gan sà o.
A ṣì wà lórí ètò, bẹ́ẹ̀ náà ni ojú òpó ó sì ṣí sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ kẹ́ bá wa dá sí ẹ. Mr Benjamin, wọ́n kí wa pé àwọn kí gbogbo ilé o, ó kí gbogbo ilé pátápátá.
Pátápátá.
Mr Benjamin, àti rí àtẹ̀jíṣẹ́ yín.
Ẹ ṣé sà.
Ojú òpó sì ṣí sílẹ̀. Ọ̀rọ̀ Queen Naomi òun náà là ń bábọ̀ látàrí ohun tán náà fẹ́ pín fún àwọn ọmọ 5,000 tán fẹ́ pín ẹ̀bùn fún wọn àti owó.
Bẹ́ẹ̀ni. Táwọn kan lọ́dẹ̀.
Nígbà tó dẹ̀ di pé àwọn kan ti gbọ́ ìròyìn báyìí, lọ́pọ̀lọpọ̀ tú jáde, èrò tú jáde, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn tẹra wọn pa, tí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀mí wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ó là ń gbé yẹ̀wò. Wọ́n dẹ̀ sọ pé àwọn kan dẹ̀ dìde, wọ́n ń bú Queen Naomi pé ohun tí wọ́n ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ káàárọ̀, mo kí gbogbo ilé o. Òrékè Èrèlú QH Radio ló ń kí yín.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàbọ̀ máa sórí ètò mà.
Ẹ káàárọ̀.
Yes ma, ẹ káàbọ̀ máa sórí ètò.
A kú ìdàgbé, a kú iṣẹ́ o.
Àwa
Àwa nìyẹn mà.
Ẹ̀dẹ̀kọ́ atótónu látàárọ̀ o.
nìyẹn.
Yes ma.
Mo kí gbogbo ilé o, mo kí ayé bọ̀bọ̀, mo kí
Àwa nìyẹn.
Àwa nìyẹn mà.
DJ Bagze.
Yes ma.
Yes ma.
Ayé bọ̀bọ̀, ẹ ṣọ́ra yín, ẹ ń ta sí Jẹ̀bú jù o. Ẹ ṣọ́ra yín o.
Wọ́n máa ń bújẹ̀bú jù.
Ẹ ṣọ́ra yín, ẹ ti ń bú Jẹ̀bú jù o. Màá sùn yín o.
À ní bújẹ̀bù wọn.
Màá sùn yín, ẹ ti ń bú Jẹ̀bú jù o. Ah, ẹ ẹ ǹlẹ́ ẹ.
Èmi dẹ̀ ń tijú wọn torí ọba ni o. Mo tijú wọn torí Ọ̀ọ̀ni ni.
Ó dà, màá rántí òbí tó kọ ọ̀gá ni wọ́n jẹ́, wọ́n kàwé, wọ́n múra. Ó dà, ìjọ
Ah, ẹ ó dáa. Ẹ ǹlẹ́ ṣe wà.
adúpẹ́ mà.
Alùpẹ́.
Aláàjì yẹ Aláàjì nǹkan bí àti mo gbóhùn wọn látẹ̀kan.
Ẹ gbogbo àlàwà ń bí.
Ẹ̀yìn kí náà sì ń pè nǹkan
Àti
Àdùfẹ́,
Adúfẹ́.
Àdùfẹ́.
gbogbo àlàwà ń bí.
Akópalẹ̀mọ́ ọdún abá
Yes ma.
Yes ma.
Ọlọ́run abá aláyọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Yes ma.
Gbogbo ilé pátápátá ni mo kí o.
Ah, yes ma.
Mo kí gbogbo àwọn fámìlì olóríire o.
Ẹ káàbọ̀ mà.
Yes ma.
Yes ma.
Gbogbo fámìlì olóríire mo kí o.
Yes ma.
Ẹ̀ǹdẹ̀ ṣẹ́ wà.
Yes ma. Adúpẹ́ ma, ẹ bá a dá sí ma.
Ọ̀rọ̀ Queen Naomi tẹ dá sínú.
Bẹ́ẹ̀ni.
Tẹ dé sí tẹ sọ síta ni mo fẹ́ sọ. Ṣẹ́rí ẹ̀mí máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ibi tẹ́mi kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ni pé lórí àwọn èèyàn wa gangan.
Ẹ bá a dá sí ma. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí àwọn èèyàn wa, wọn àwọn èèyàn wa, mi mọ bí mo ṣe lè pronounce wọn kì í wà dábàá even nǹkan kẹ́ bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́, wọn wà organized. Apart from kí èmi ò tí ì sọ̀rọ̀, àwọn èèyàn wa ni mò ń sọ. Tẹ́ bá ní kó ṣe báyìí, ọ̀tọ̀ ní nǹkan tó máa ṣe. Ebi ò gbọ́dọ̀ pààyàn débi pé kẹ́yìn náà máa fojú ara yín ráre nílẹ̀.
Wọ́n máa ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé poverty yẹn ó mú wọn lómi gan.
Ah, Ebi burú mọ́ mi.
Which is yóò dẹ̀ ta. Ẹ máa gbọ́, kò dáa, kò dáa, kò dáa, nǹkan tí ò dáa ni. Even nǹkan ẹlòmíì gan, ebi ò pa á. Ẹlòmíì gan, kì í ṣe pé ebi ló ṣe débẹ̀, ẹlòmíì gan ìkà ó ṣe débẹ̀. Ṣé bára nǹkan tó ń ṣe náà nìyẹn fún àwọn ìjọba? Tá bá ń bújọba, ẹ jẹ́ ká bá àwọn èèyàn tiwa náà wí. Àwa gangan náà níjọba, bọ́tà kan yan àwọn èèyàn kan síbẹ̀, àmọ́ fáwọn èèyàn dájú ni wọ́n dá. Bọ́tà wá fúnra wa, ẹ jẹ́ káwa náà dá fúnra wa. Tá bá dánú ilé, àdá ń ta. Ṣẹ́rí kínní tí Queen Naomi ṣe orí Hamzat, kí lorúkọ ẹ̀, Oríyọmí Hamzat lèmi ti gbọ́, Hamzat ni mo ti gbọ́ ọtí program tó ṣe níjọ́ ṣéjọ́ Monday, kí lorúkọ ẹ̀ tó ṣe alábàárò mi tó ṣe ń jọ Monday, ó láti máa sọ wípé àwọn ti tó chair 5,000 sílẹ̀. Àwọn ti nọ́mbà five, àwọn ti nọ́mbà ẹ̀ ní 1 2 3, nọ́mbà tí àwọn bá fún yín, orí chair yẹn ni kẹ́ lọ jókòó. Àwọn ti organize everything. Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ni ṣe gbọ́ lórí kíní Oríyọmí nìyẹn.
Àgbọ́yé mà.
Ṣé ní àwọn kan tí mo ṣe wá sọ pé àwọn èèyàn wa ò dáa? Ṣẹ́dẹ̀ mi tí mo bá yín sọ̀rọ̀ á pọ̀ l'Amẹ́ríkà tá a wà yìí. Àwa náà ń ṣe charitable organization. Àwa náà, èmi náà wà ní charitable organization. Ṣó ti yé yín, ta máa ń ṣe nílùú yìí. A dẹ̀ máa ń gbé wá Nàìjíríà gangan, a dẹ̀ máa ń ṣe fún àwọn opó la máa ń ṣe fún jù àti àwọn ọmọ tí ò níyà. A máa ń fún wọn lówó ní every three three months. Ṣó ti yé yín?
Àgbọ́yé mà.
Ṣé wá rí àwọn opó yẹn, a máa lọ sí, a lè lọ sí state kan lénìí, a lọ sí state kan lọ́la. Èyí tá a wá ṣe last, bóyá before the last ṣá, nínú ọdún yìí náà ni o, àwa lọ sọ́fà. Oh my goodness! Ṣé rí àwọn representative wa ní nǹkan tó ń sọ bẹ́ẹ̀, nǹkan tó ń fojú wọn rí bẹ́ẹ̀, ní nǹkan tó yẹ pé a ti organize, everybody ti wà kó wà ń bẹ̀, but àìkí ní sùúrù, àìkí ní sùúrù, àìkí ní sùúrù, òun ló máa ń fa gbogbo pé àtìra wa, àtìra wa. Àìkí ní sùúrù tó bá yẹ pé bó ṣe organize kìíní yẹn ni wọ́n ṣe làwọn èèyàn ṣe pé lọ́ ní kó tò tó tò ní. Ṣó ti yé yín? Ó dìgbà tó bá mú àwọn army tó bẹ̀rẹ̀ sí nà wọ́n ní gidi ẹran kó tó di páwọn èèyàn wa máa gbọ́ràn. Ṣe rí nǹkan tá lọ ṣe lọ́fà yẹn? Wàláì, tí bá rí fídíò ẹ̀, mo lè send ẹ̀ sí yín. Wàláì, nǹkan tó ṣe fún wa, tó ṣe fún àwọn representatives wa
Ibi tẹ́ ẹ̀ ti parọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọn wà organize.
Yeah. Ṣé rí wọn, I don't know, mi mọ bí ṣe lè sọ nǹkan tó máa ń ṣe wọ́n ní Nàìjíríà yẹn. Kò síbi tí ṣe ò sí o, kò síbi tí ṣe ò sí, but ní Nàìjíríà yẹn, wọ́n máa ń ṣe bíi pé kódà o iṣẹ́ yẹn mú wọn lómi gan, wípé wọn ò tiẹ̀ ríta. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Èmi ò rí Queen Naomi bá wí o. Wàláì, nǹkan tó ṣe, nǹkan tó dáa ló ṣe, gbèsè tó dáa ló ṣe, tó yẹ pé àwọn èèyàn míì náà wá láti fẹ́ ṣe. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún ṣe dáadáa.
Àmín, àmín.
Ọlọ́run á máa fún ṣe dáadáa. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀. Á dúró ti, á dúró tọmọ ẹ̀, á dúró ti family ẹ̀, á dúró tàwa náà, á dúró tàwa náà. Gbogbo àwọn tó dẹ̀ ní gbìyànjú láti ṣerú ẹ̀ náà, Ọlọ́run á fún wọn ṣe o.
Àmín o.
Ọlọ́run á fún wọn ṣe. Àwọn tó dẹ̀ ní lọ́tọ́ ní lọ́wọ́ tó lè ṣe, tó yẹ pé ara wọn náà kó, tó yẹ pé Nàìjíríà náà lọ tún kó, tó yẹ kó fi tọ́jú aráàlú, kó fi tọ́jú àwọn èèyàn, àwọn làwọn ń kó tó fi ń ra aṣọ, tó fi ń wọdò, tó fi ń ra mọ́tò, tó fi ń kọ́lé jọ. Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn, Ọlọ́run, àwọn nìyẹn, Ọlọ́run á ṣèdájọ́ tiwọn lọ́tọ̀.
Àmín.
Èmi ò ní pín Naomi ìgbà nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun mà, mọ́mi wẹ̀, káàbọ̀ mà.
Àwọn táwọn èèyàn wọn dẹ̀, Ọlọ́run á foríjà àwọn ọmọ.
Ọlọ́run á tù wọ́n nínú.
Jẹ́ kó rírú ẹ̀ mọ́.
Àmín.
Ọlọ́run á bá a rọ́ wọn lójú, Ọlọ́run á bá a tù wọ́n nínú.
Àmín.
Àmín.
Á ṣàánú àwa náà, àwa náà ò ní rírú ẹ̀ wò.
Àmín.
Ọlọ́run á ṣàánú wa.
Ẹ ṣé.
Ẹ ṣé, ọdún ayọ̀ la máa ṣe lágbára.
Àmín Ọlọ́run mà.
O. Àmín o, ẹ ṣé gan mọ̀, ẹ ṣé, àdúpẹ́. Hello.
Yes, hello, ẹ má bínú, lẹ́ǹkankan báyìí mo máa ń wá lẹ́ẹ̀mejì tó bá possible.
Ó dà.
So now, mo kàn rí one quick thing. Ṣé rí ọ̀rọ̀ tí mummy wa sọ ń sìn yẹn?
Bẹ́ẹ̀.
It is, hello, ṣé wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín.
A wà pẹ̀lú yín, bàbá.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Yes, mo rí nǹkan kan tí mo fẹ́ sáré make mention. Ṣé rí, again, I'm saying that that woman really tried, but guess what? I can tell you categorically pé téèyàn bá wá sí ibi bẹ́ẹ̀, not even Ìbàdàn, kéèyàn wá sí Èkó, 5,000 is too much. 5,000 is a whole lot too much. Láàárín 20 people, 20 people tí mo bá ní mo fẹ́ fún 20 people lóúnjẹ, tí mo dẹ̀ kó seat lẹ̀, tí mo dẹ̀ fún wọn ní nọ́mbà wípé you people sit down one, I'm telling you, wọ́n máa jà láàrin 20 yẹn, wọ́n máa jà, wọ́n máa lọ seat mọ́ra wọn lọ́wọ́. Ẹ máa rí èèyàn tó wà ní nọ́mbà 15 tó máa fẹ́ jókòó sí nọ́mbà 3. Ẹ máa rí èèyàn tó they will change that thing mọ́ra wọn lọ́wọ́. Tẹ bá wá kó a lot of people, èèyàn mélòó lẹ fẹ́ kó tẹ fẹ́ fi secure èèyàn 5,000?
5,000.
How many people are you gonna need to secure 5,000 people to kẹ́kọ̀ọ́ sójà síbẹ̀ tó máa fún wọn níbí lálà? Àwọn èèyàn máa ṣe nǹkan tí ò da, nǹkan tẹ́ ní kó máa ṣe, they will do it. Níbi tá a wà yẹn, is it justified? Is it what they are supposed to do? No. Are they going to Is that what they are going to do? Yes. So again, we are just learning. I'm using this as a learning platform because as I àtọ̀rọ̀ Mohbad o àti eléyìí náà, everything that happened, there's always something we can always learn to be better.
Learn.
So that's just my own contribution. Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun sá, Ọ̀túnba, you are welcome.
Ẹ ṣé àdúpẹ́ sir.
Ẹ ṣeun sá. Ẹ sá.
Thank you very much.
Ẹ sá.
Yes, sir.
Yeah.
Ọ̀rọ̀ tí wọ́n mi wá sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀ o.
Ọ̀rọ̀ gidi ni o.
Gbogbo àlá máa ń sọ tá a bá ń ṣètò wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn èèyàn wa, àwa organize tá a bá ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa organize.
Tẹ bá rí, tẹ bá gbọ̀ngàn nínú iye ọ̀rọ̀ tí mo sọ, mo jẹ́ kẹ́ mọ̀ wípé n tó fi lè mú màálù tó bá da oúnjẹ lẹ̀ fún wọn, táwọn fúnra wọn gan mọ̀ pé tí n bá dúró síbí màá róúnjẹ jẹ, tí n bá dúró síbí màá jó, tó dẹ̀ máa arrange ara wọn fúnra ara wọn, tí ì ṣe pé bóyá ẹni yẹn ló ṣẹ̀ máa sọ wípé ló máa sọ wípé kí wọ́n arrange ara wọn.
Òótọ́ ni bí ọ̀rọ̀ tó ti máa sọ bá arrange yẹn 30, wọ́n á jà torí Nàìjíríà àwa organize ipe káwọn kan jókòó, ipe kan ṣe báyìí. Ihun tó ṣẹlẹ̀ nípa ti ohun tó ṣẹlẹ̀ ní incident tí stampede wà ń bẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ ló fọwọ́ ara wọn ṣera wọn. Ihun tó fà á nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ló fọwọ́ ara wọn tàbí ṣera wọn.
Hello ma. Yèyé Ọ̀kín. Hello.
Kò gbọ́ mi.
À ń gbọ́ yín, àwa ń gbọ́ yín. Ẹ ti wà lórí ètò.
Haji Babs.
Ẹ máa ká.
Yèyé Ọ̀kín ti dé, oníwà tútù, àwa ń gbọ́ yín.
Àwa ń gbọ́ yín.
Haji Mighty.
Yèyé Ọ̀kín ti dé, oníwà tútù.
Ṣé àwa náà máa compose orin fún yín torí a máa compose orin fún yín láìpẹ́.
Ẹ máa sàmì torí pé mi tí kí àǹtí Àdùkẹ́. Torí pé mi tí kí àǹtí Àdùkẹ́. Ẹ ṣe
Yes ma.
Yes ma.
Wọ́n sí.
À ń gbọ́ yín ma. Hello ma.
Aláàjì ńkọ́?
Dáadáa náà wà o.
Wọ́n wà dáadáa lọ́wọ́ ma.
Ok, ẹ jẹ́ n sọ̀rọ̀ briefly, ó dà pé ibi tí mo wà lẹ́sìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo lé, mo kí rival mi, mo dẹ̀ káwọn mọ́mì wa tán ti pè àti ẹ̀yin náà, ẹ ṣe, kò ní rẹ̀ yín.
Yes ma. Yes ma.
Yes ma.
Lágbára Olúwa, ọdún tó ń bọ̀ yìí, ọdún ayọ̀ la máa ṣe.
Àmín Ọlọ́run.
In fact, nǹkan tí ẹ kọ́kọ́ sọ, èmi gan ti ń rò wípé mi ì mọ̀ bí àwọn èèyàn ṣe máa feel wípé bóyá ká donate fún bàbá ìmọ́lẹ̀ fún Christmas, ká tiẹ̀ fi dùn wọ́n nínú pẹ̀lú ìyàwó wọn. Ṣe àwọn pé gbà mí àwọn nìkan náà máa ń fún wọn lówó, wọn tí ẹ̀ rántí ìyàwó wọn tó ń tẹ̀lé wọn tọ̀sán tòru. Tó kìíní yẹn wá sí mi lọ́kàn, sọ ìjọba sọ fàlàjì fún Christmas.
Okay ma. Okay ma. Okay ma.
Tìyín náà, anybody tó bá ní kúpa kónkálukú ṣe mọ̀, ká fi appreciate yín ọdún.
Yes ma.
So Ọlọ́run adé ẹ̀kún wa lọ́wọ́, Ọlọ́run
Àmín,
Àmín ma. Ẹ ṣé gan.
á fún wa ṣe. So ẹ ṣe lẹ́yìn tẹ́ wá gbé wá.
Yes ma.
Ṣe rí, èèyàn wà organize, èèyàn wà organize o. Nǹkan tó wá máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Ọlọ́run máa yẹ kí gbogbo kó ṣẹlẹ̀ sí wa ni.
Àmín o.
Nǹkan tí olórí ṣe, nǹkan tó dáa ni, but at the same time, èmi kàn máa advice wọn pé next time tó bá fẹ́ ṣerú nǹkan báyẹn, wọ́n á ṣe é ní báwo lẹ ṣe máa ń sọ ní Yorùbá náà? Wọ́n á ṣe é ní ìṣìdí ìṣìdí àbí kí lẹ ṣe?
Tùbínùbí.
Ìtùmí ìlùbí.
Ìṣìdí ìṣìdí.
Ìtùbí ìlùbí.
Tùbínùbí.
No, kì í ṣètùbínùbí, no.
No, ìṣídì ní wọ́n máa ń ṣe bákan bíi kéèyàn ṣe nǹkan portion portion portion. Mi mọ̀ bí mo ṣe lè sọ ní Yorùbá.
Ìdí igi àbí kí sẹ́bà tẹ̀lé máa sọ kí nìyẹn.
No, ó ní bó ṣe máa ń sọ̀bọ̀ mi ìrántí ẹ ṣáàjì kí n máa sọ̀rọ̀ lọ. So wọ́n máa ṣe ní step by step by step, ṣe mọ̀, wọ́n máa ti organize ẹ̀, bóyá àwọn ọmọ náà máa kọ́kọ́ ṣe kó ṣe tàwọn ọmọ, ṣó yẹ yín? Tó bá ṣe tàwọn ọmọ tán, bóyá kó ṣe ní kó tó bá pé next time tó bá fẹ́ ṣe, kó ṣe bẹ́ẹ̀ yẹn sì tó yẹ pa ti mọ orú èèyàn tí àwa jẹ́ ní Nàìjíríà.
Ṣísẹ̀ntẹ̀lé.
Ok, ẹ wo ilé ìtọ́ṣe lẹ́kọ̀ọ́, mi ò mọ̀ bóyá ẹran ti gba rice lẹ́kọ̀ọ́, ẹ wá irú èèyàn tó kú náà.
Bẹ́ẹ̀ni.
So tó next time tó bá fẹ́ ṣe, bóyá kọ́ ṣe tàwọn ọmọdé, ẹni tẹ́ fẹ́ ṣe nǹkan bí irú 5,000 yẹn, ẹ ti pín bóyá 500 500, ẹ kàn yan àwọn delegate tó máa táwọn ò bá lè sí níbẹ̀, wọ́n á ti yan delegate pé òkè o, ní èmi yìí o, tàwọn ọmọdé la fẹ́ ṣe, a fẹ́ ṣe 5,000, a fẹ́ ṣe 1,000. Ṣe àpè tó bá pín bẹ́ẹ̀ yẹn, ojú á lè ká wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá dẹ̀ ti fún, wọn á ti kọrúkọ ẹ̀ sí. Tó bá ti fún, wọn á ti tẹ̀lé jáde. Tó bá ti fẹ́ lòmíràn, wọn á ti tẹ̀lé jáde. Ṣe mọ̀, tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa wà òkè. So a máa dúpẹ́ lọ́wọ́ wọn náà ni ọ̀rọ̀ ẹ̀. Ibi tí ìlú wa bá wa dé nìyẹn, ibi tí wọ́n bá wa dé nìyẹn, especially ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èmi ò mọ̀ wáyé tí ibi ṣe ń pa wá. I don't understand, because níbi tẹ̀mí ti wá, oko là máa ń dá. Gbogbo òkè ògùn yẹn, oko là ń dá. Kí ló dé tẹ̀bí fi ń pa? Mo dẹ̀ ti sọ lórí rédíò ní Ìbàdàn so many times ipe ẹ lọ bá gómìnà yín, ẹ lọ sí secretariat, ẹ lọ bí léèrè pé kí ló dé tẹ̀bí ń pa wá nípínlẹ̀ Ọ̀yọ́, because they say this basket of food nípínlẹ̀ Ọ̀yọ́. Kí ló wá dé tí basket wa tí ò sóúnjẹ ń bẹ̀?
Ah, wọ́n kì í wọ́n gbóúnjẹ yẹn sá lọ ní o.
But àwọn èèyàn wa náà Wọ́n jókòó sílẹ̀ ni, kò sí nǹkan tẹ jù sílẹ̀ tí ó gbò. Ṣe rí nílé wa tó wà níbi secretariat tó wà ní IITA, ṣe rí láti concrete ibẹ̀ ọ̀bọ̀ tẹni tá wá gbà síbẹ̀, ó lọ ra pot. Tẹ bá rí nǹkan tó gbè síbẹ̀ nígbà tó kọ̀ mí lọ sílé recently, gbogbo tẹ bá rí picture tó yà sí mi, I couldn't believe it. Kò sí oúnjẹ tẹ fẹ́ jẹ tí ò gbè sínú compound yẹn. So ìlú bọ́lá ṣe bless wa nìyẹn. So kí ló wá dé tá a lè gbé oúnjẹ fúnra wa tẹ́bi ṣe ń pa wá? Ẹ́ ó yẹ kó béèrè lọ́wọ́ ṣé gómìnà náà ń pè wọ́n mi tẹ́? Ṣé gómìnà náà ń pè wọ́n?
Bẹ́ẹ̀ni.
Governor of each state, ó yẹ kí àwọn tí wọ́n yàn wọ́n síbẹ̀ kan béèrè lọ́wọ́ wọn. Gbogbo àti yẹ pé àní béèrè ẹ́, àwọn ọmọ suffering in silence ni. Òyìnbó dẹ̀ sọ yìí pé problem head is problem solved. Ìgbà tọ́wọ́ tó bá ń dùn tẹ̀ ń tì ìbáṣọ, ṣọwọ́ yóò ní jẹrà. Ẹ tó bóyá kúrò ẹ lọ sí secretariat, ẹ̀yin lẹ́yìn ọmọ síbẹ̀, ẹ̀yin lẹ́yìn Ṣèyí Mákindé síbẹ̀ náà, ẹ lọ pàkẹ́ bèrè pé kí ló dé tí bí ń pa wá nípínlẹ̀ Ọ̀yọ́. A fún ní 6 months kí gbogbo pọ́sítà fún ní 6 months pé a fẹ́ máa róúnjẹ nípínlẹ̀ Ọ̀yọ́, bọ̀ wọn ò ní ṣe yẹn. Tó bá yẹ pé ìlú tí oúnjẹ wà, ta ló fẹ́ máa pín oúnjẹ tẹ́yìn kan máa rush lọ síbẹ̀? Ẹ sọ fún mi, ta ló fẹ́ máa ẹ jẹ oúnjẹ tó ń fún yín gan-an, ṣé wọn ò ní jẹ tán?
Àwọn ajẹ́ tán o.
It's like pé wọ́n fún wọn ní ẹja ni láti jẹ, wọn ò kọ́ wọn bọ́ ṣe ń pẹja. It's like that. Wọ́n tó bá yẹ pé ẹ ti fi nǹkan múlẹ̀ tó dé èrè oko, everything, ẹja, everything, gbogbo ẹ̀, nǹkan tí èèyàn lè jẹ, tẹ́ ti fi múlẹ̀ dáadáa, àwọn èèyàn máa lọ sọ̀rọ̀ ajé wọn, iná wà. Ẹ wo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, 4 days mi ìrẹ́gbọ́n mi bá sọ̀rọ̀. Kí ló dé? Wọ́n ní grid tún ti collapse. Ṣé grid lẹ́ ń pè é ní? Mi ò mọ̀ kọ́ wọ́n pè wọ́n ní tún ti collapse, wọ́n ló ti collapse, wọn ò rí iná for 4 days, wọn ò lè charge iná, wọn ò lè charge phone. Ṣé mọ̀ kí ló nìyẹn? Ẹni tó bá fẹ́ ṣe business kéékèèké gan, ẹjọ́, ṣé ó kò ní ìdíná? Ẹni tó bá fẹ́ ṣe àwọn rìwáyà yẹn, àbí kí lẹ ṣe ń pè wọ́n, vulcanizer, wọ́n ní ìdíná. Àwọn tó fẹ́ gérun, wọ́n ní ìdíná. Àwọn tó fẹ́ lọta, wọ́n ní ìdíná. Àwọn tó ránṣọ, wọ́n ní ìdíná. So báwo ló ṣe máa live? So gbogbo nǹkan kéékèèké báyẹn, tó bá ti ṣe, kò sẹ́ni tó fẹ́ máa lọ tọrọ jẹ. Kò sí. So kọ́lọ̀ kó múnú wa dùn ni. Nǹkan tá a dẹ̀ ń pariwo lórí rédíò nìyẹn everyday wípé ìlú wa ò fararọ. Ẹ wo, ebi ń pa àwọn èèyàn. Ẹ̀gbọ́n mi sọ̀kan fún mi, wọ́n lọ sí usage, wọ́n máa ń lọ fún treatment all the time láti lọ fún check up. Wọ́n níbi tí àwọn dúró sí, gbogbo àwọn ọkùnrin kan dẹ̀ wà ń bẹ̀ tó dúró lẹ́yìn àwọn. Àṣé bó ṣe fara ti ẹni tó ti tó dúró wọn, ó ti kú sórí ìdúró, bó ṣe move báyìí, ó kàn ṣubú ní. Ìgbà tó máa test ẹ̀, wọ́n ní kò sí nǹkan kan ní gbogbo ara rẹ̀. Kò sí omi, ò sí omi ti wà, kò sí. So ebi ń pa àwọn èèyàn.
Ebi ń pa àwọn èèyàn wọn.
Ebi ń pa àwọn èèyàn seriously lórí yẹn, seriously. A dẹ̀ níjọba, a ní president, a ní gómìnà, a ní gbogbo kílẹ̀ àwọn kéékèèké tẹ̀ ń pè wọ́n. Mi mọ nǹkan tí mi tẹ̀ mọ́, èmi ò tẹ̀ mọ́ ọ̀rọ̀ olú yẹn mọ́ tẹ̀ mọ́ tí bíbá yẹn nìkan ni mo mọ̀. Kílẹ̀ máa ń pè.
Chairman local government.
A ní gómìnà, a ní chairman local government, a ní gbogbo, a ní senator.
A ní Senator.
Kò sí nǹkan tá à ń ṣe.
A ní senator, a ní gbogbo ẹ̀.
House of Rep, ẹ jọ, kí ló ń ṣe? Kí ló ń ṣe? Tó bá alájídé nìkan máa fi pè ránṣẹ́ sí wọn, bọ̀tá máa ṣe ní kọ̀ọ̀rọ̀ yàrá wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan báyìí máa ń bèèyàn nínú ni. Yorùbá náà sọ pé wọ́n ní tẹ́bi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ṣẹ́ni tẹ́bi bá kúrò yẹ tí wọ́n dẹ̀ wà láìkàlà, ẹ fi ọmọ Nàìjíríà lẹ̀, wọ́n á dábìrà.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n wà, wọn ò kí àwọn àkówó jẹ̀bù kọ́ àwọn ṣáà ti rọrọ̀ àgbẹ̀ kò sówó. Ṣé wọn kò ti sí láti last week up to now, wọn ò tí ì rí gbà o. Wọ́n ti ń họ́ di náírà. Ẹ kò ibo la fẹ́? Ok, àwọn tá a tún sẹ́ndì owó sí kọ́ lọ fún oúnjẹ, wọn ò tún rówó gbà. Ẹjọ́ ṣébi kọ́ ló máa lù wọ́n pa?
Náà rówó gbà. Ebi ni o.
Wọn ò rówó gbà láti last week, wọn ò rówó gbà. Wọ́n ti wọ́n báǹdì, wọ́n ti báǹdì náírà mi mọ̀ wọ́n àtẹ̀sẹ̀ ń bọ́ǹdì náírà, I don't know. Wọn ò rówó gbà. Tí ìlú nìyẹn? Ẹ bá dẹ̀ tún send owó, wọn ní kò drop. Ẹ ń send internet sí internet ni. Immediate effect ni ló yẹ kẹ́ ti rówó yẹn, wọ́n ní kò drop. Can you imagine? Ìlú ta ti bára wa nìyẹn. So èmi ò blame olórí o. Ọlọ́run á dẹ̀ tu gbogbo àwọn tó lose àwọn èèyàn wọn nínú.
Àmín.
Ọlọ́run ò ní febi pa wá.
Àmín
Àmín o.
Bọ̀ kó má jẹ́ kí yẹn kó oore ṣú ṣe, kó máa ṣoore, because ẹ̀ẹ̀mẹ́ni tó máa ṣoore fún tó yẹ pé ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀ ló máa benefit ẹ̀.
Ọlọ́run.
Bọ̀ kán fi tọmọnìyàn ṣe next time tó bá fẹ́ ṣe. Ṣé wá rí, ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn pastor. Ṣe ẹ̀ tẹ́ bá sọ̀rọ̀ àwọn pastor, in fact, màmá gbé wọn ṣépè ní àwọn gan another problem kó problem wa. Gbogbo àwọn churches yẹn, ẹ jọ, kí ọmọ mẹ̀kúnnù lè lọ sí school wọn?
Níbo?
Ẹ lọ, gbogbo wọn kọ́ mega mega estate náà ń kọ́. Àwọn ará church wọn ò lè ra ilé tó ń kọ́. Ẹ má tẹ̀ sọ̀rọ̀ ṣé àwọn church o, àwọn àfa o, mi ìwà mi ìmọ̀ bóyá àwọn babaláwo better o, but ẹ má sọ̀rọ̀ àwọn churches àbí àwọn lèmọ́, ẹ má sọ̀rọ̀ wọn mọ́, because àwọn gan-an olórí problem wa. So ẹ máa bẹ́ tó bọ̀. Àwọn dá sí ètò lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì.
Ẹ ṣé gan.
Yèyé Ọ̀kín, ẹ káàbọ̀ mà.
God bless you. Ẹ bá mi sọ nǹkan tí mo sọ, ẹ bá mi sọ fáláàjì o.
Ó dà mà.
Ká gbé wò sọ nípa ti owó dídá fún bàbá ìmọ́lẹ̀ fún Christmas.
Má jẹ́ kó mọ̀.
God bless you.
Yes, Yes ma.
Ó dàbọ̀ for now.
Ah, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni mọ́mí sọ.
Màmá Yèyé Ọ̀kín, ọ̀rọ̀ làwọn náà sọ bẹ́ẹ̀ ni.
Hello ma.
Hello, ẹ káàárọ̀.
Ẹ mà káàárọ̀ mà o, ẹ káàsán lápá bí.
Ọ ẹ kújọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn mà.
Mo kí gbogbo ilé o.
Yes.
Mo máa ń gbọ́ gbogbo prógráàmù yín pátá, bọ̀dé mi ò kí ń kọlù.
Yes.
Bóyá ẹlẹ́ẹ̀kejì tí máa ṣe péré.
Ẹ káàbọ̀ mà sórí ètò.
Ṣé Bí àwọn mọ́mì tán sọ̀rọ̀ tán sìn. Ó ẹ ṣe, mo kí gbogbo ilé, mo kálàdí, mo kẹ́ everybody.
Yes ma.
Ṣe rí mọ́mì tán sọ̀rọ̀ tán sìn. Nítorí lìrí lè fa ebi tó ń pa gbogbo Nàìjíríà. Òun ni kálukú tí ò lè lọ sí oko lọ roko mọ́. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Téèyàn 10 bá lọ oko, èèyàn méjì péré ló máa mẹ́mìí ẹ̀ wálé. Tó ti yé yín?
Àgbọ́yé.
Àfẹni tó bá ní àyè lágbàlá nú ọgbà ẹ̀ tó bá ń dáko sí i. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Amẹ́ríkà, Houston, Texas ni mo ti ń sọ̀rọ̀. Tó ti yé yín?
Àgbọ́yé
Bọ̀ gbogbo òròyìn tó ń lọ nílùú pátá lèmi náà ń gbọ́. Kò dẹ̀ síjọ́ tí mi gbọ́ prógráàmù yìí, mi kàn kí n lè pè ní.
Ẹ ṣeun ma.
Tó ti yé?
Ẹ ṣé gan.
So nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan nìyẹn.
Yes, ma. Ó ti yé wa.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan lábúlé tiwa gangan ní ìsìn báyìí, kódà wọ́n sin òun gbà tó máa fi dijọ́ kejì, wọ́n ti wú òkú.
Ah.
Ah.
Ó ṣe rí nìyẹn.
Wọ́n tún wú òkú. Kí ló fẹ́ fòkú ṣe tó le tó
Wọ́n tán dá wàhálà lẹ́nu yẹn, kọ́ ló ń bá wa palẹ̀ mọ́.
Àmín o.
Àmín o, àmín o, àmín.
Ọdì ó dàbọ̀, ẹ
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ ma, ẹ ṣé gan ma.
Yes.
Yes ma.
Olúwa ló ṣe. Yes sir.
Yes, ma.
Ó dàbọ̀ sir.
Ó dàbọ̀.
Ah. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Iṣẹ́ Iṣẹ́ àgbẹ̀.
Ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Ẹ ṣe rí.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé ẹ̀ka school ni.
Kò ì
Kò ì pé o, kò ì pé o. Ọ̀rọ̀ tí màmá wa sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn à lọ láti dáko mọ́.
Ẹ tó ṣẹlẹ̀ tí inú yìí tó tún wá ń fà jáde ni pé téèyàn 10 bá lọ, tó bá lọ oko, èèyàn méjì ni ó padà dé. Kí dẹ̀ ló fà á ju àwọn
Àwọn ogun ajínigbé, agbénipa.
Agbénipa yìí náà ló ń fà á tí ò fi jẹ́ ká-
Mr Tommy láti Libya, akíwọn káàbọ̀. Wọn ní ẹkúrọ̀lẹ́ Alhaji Muki Jíde Babs J àti àǹtí Àdùfẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ètò fàárí ẹ̀ tí àwọn èèyàn ò ṣe lọ sóko mọ́.
Jídé Babs. Àǹtí Àdùfẹ́ òsì lórí ètò, Ayébọ̀bọ̀ àti DJ Babs J ló ń bẹ lórí ètò. Ó dà kí Mr Tommy òsì lórí rédíò.
Ẹ̀yin tá ń sọ pé ọ̀rọ̀ ajínigbé, ogun agbénipa ló fà á, torí pé bóòlù yóò sì lóko.
Bẹ́ẹ̀ ni, tí ó tó jẹ́ pé àwọn méjì, àwọn 10 lọ, èèyàn méjì ni ó sáré padà.
Ọ̀rọ̀ tí Yèyé kì í sọ lẹ́ẹ̀kan tí a fi wá Yorùbá tì. Mr Benjamin, wọ́n wà lórí ètò, so wọ́n bá wa sọ ìpele ní ìpele ni.
Bẹ́ẹ̀ ni, ìpele.
Ìpele ní ìpele. Bàbá ní kẹ́ máa kọ́ A B D C D.
Ẹ ṣe mọ̀ pé ẹ̀yin ò sí lórí ètò ńgbà tó béèrè. Ẹ̀yin wà lẹ́yìn ètò ni, ẹ̀yin ètò lẹ́yìn wà.
Wọ́n náà mo ní tán bá ní káwọn kọ́ A B D. Àwọn tá a ṣe ń gbéyẹ̀wò náà ni ti Queen Ṣílẹ̀kùn, Queen Naomi Ṣílẹ̀kùn Ọlá, ex wife lápè ti Ọọ̀ni of Ifẹ̀, látàrí pé wọ́n fẹ́ ní káwọn ta àwọn 5,000 children lọ́rẹ̀ owó àti ẹ̀bùn, ọmọ ọdún 1 títí di ọmọ ọdún 13, kó tó di pé ìṣẹ̀lẹ̀ tá a wí, ìṣẹ̀lẹ̀ burúkú, ìṣẹ̀lẹ̀ stampede tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n tẹra wọn pa. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ló ti di pé wọ́n ti pè wọlé tá a ti fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ wò, òǹkàlùkù ti sọ gbogbo tí wọ́n fẹ́ sọ látàrí bó ṣe kọ jù sí òǹkàlùkù.
gbogbo ń tọ́ lè sọ
Ọ̀pọ̀lọpọ̀ sọ wípé ohun tí Queen Naomi ṣe ó dáa. Bẹ́ẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ló bẹnu àtẹ́lù wọn. Àwọn kan tiẹ̀ sọ débi pé wọ́n fẹ́ rí ní òní.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ rí ní òkèlè kan ni.
Ìtọ́rọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi mọ́ súyàn oore nìyẹn.
tó máa ń súyàn láti ṣe Bẹ́ẹ̀ ni, torí wípé àwọn kan á ní wọ́n fi ń bọrí ni.
bẹ́ẹ̀ ṣoore fáwọn kan, àwọn kan Tó ní wọn náà fi ń bọrí ni.
Àwọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣoore, àwọn kan sọ wípé wọ́n fẹ́ fèrè ní owó ni. Meanwhile, ẹni tá à ń sọ yìí, òjíṣẹ́ Ọlọ́run ní gbẹ́ntà mọ́ ni. Wọ́n fẹ́ ti ara táwọn tó ní láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ni. Ṣùgbọ́n àwọn kan tó jẹ́ pé orí ọ̀pọ̀lọpọ̀ orí wọn kọ ìrànlọ́wọ́, àwọn tó ní wọ́n wá kọ ìrànlọ́wọ́ yẹn, àwọn ni wọ́n máa ń dènà.
Tó máa ń kó bá àwọn èèyàn Tó ń kó bá àwọn èèyàn tó yẹ kó ràn lọ́wọ́, torí ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ rí kinní ẹ, wọ́n fi renew kinní kan ni.
tí wọ́n fẹ́ ràn lọ́wọ́.
Kí ló fi ń renew? Kí ló fi ń renew? Sẹ́rí àwọn èèyàn wa kọ́ ló ń ṣàánú wa, nítorí wípé most of them, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àwọn ló máa ń dínà orí mọ́ àwọn èèyàn kan, wọ́n máa ń dínà ni. Hello.
Hello.
Yes ma. Àwa nìyẹn ma.
Ayé máa ń jà, ayé Canadian.
Àwa nìyẹn o.
Ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà, yes,
wájú, ẹ kú àtótónu àtàárọ̀.
Yes ma.
Ẹ mo kàn ní kémi náà fi díẹ̀ tèmi náà
Ẹ bá wa dá sí mà.
Ẹ bá wa dá sí.
Ẹ ṣé, mo dúpẹ́. Yeah, ohun tí Queen Naomi ṣe is a good thing. Àwọn èèyàn tiẹ̀ ti sọ̀rọ̀ síwájú náà.
Yes ma.
Having said that, ohun tèmi kàn rí láfikún tèmi ni pé tó bá máa ṣe ìsọ̀rí ìsọ̀rí ni kó ṣe kinní yẹn, so that kò ní sí èrò bóyá a lọ sádùúgbò yìí, ọ̀kan tiẹ̀ ti special kan ti sọ pé iye èèyàn, quantity èèyàn báyìí, èèyàn 50 la fẹ́ fún ní àdúgbò yìí ní ọ̀sẹ̀ yìí, èèyàn 30 la fẹ́ fún ní àdúgbò yìí ní ìjọ kan. Nǹkan kó ti ṣe ní ìsọ̀rí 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 bẹ́ẹ̀ yẹn, kò ní di pé ẹ̀mí ń lọ sórí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run á dẹ̀ bá wa rọ àwọn family tí ó wà affected, Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lójú.
Àmín
Àmín o.
Àní rírú ẹ̀
Àmín o, àmín.
Ọlọ́run á dẹ̀ gbàdúrà gbogbo wa.
Àmín mà.
Èmi náà kàn ní kí n chip in.
Ẹ ṣeun mọ́ mi wá mà, ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ bá ń kàlàjì, mo dẹ̀ kí gbogbo ilé o àti àwọn tó wà behind the camera as well.
Aláàjì náà gbọ́. Gbogbo ilé ń gbọ́.
Ẹ ṣé gan ma.
Thank everybody.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúpẹ́ ma.
All right, take care.
Yes ma.
Ẹ kásáré sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tí màmí wa sọ.
Ẹ ṣe rí.
Àti tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan nípa táwọn kan jáde tó ń sọ pé àwọn fẹ́ rí ní òní, wọ́n fẹ́ ṣoògùn wo ni.
Ẹ bóyá wọ́n fi wọ́n bọrí ni. Ṣe rí gbogbo àwọn kìíní, ẹ jẹ́ kí a máa ká máa dẹ́kun ẹ̀, ẹ jẹ́ ká máa dẹ́kun ẹ̀.
Ká má máa fojú olórí wa
Ká má máa fojú ẹni tó fẹ́ ṣorí, ká má máa fi gún. Hello, gbógun mi.
Ló ń gbé bẹ̀ ló ń sùn o.
Ẹ káàbọ̀ sórí ètò, ó tọ́jọ́ mẹ́ta kẹ́.
Bẹ́ẹ̀ la ṣe ń kíra ẹni.
Bẹ́ẹ̀ ni bàbá.
DJ Babjé.
Bàbá.
Mo kí gbogbo ilé o, mo kí Aláàjì, mo kí gbogbo fáǹsì lápapọ̀ o.
Ẹ káàbọ̀.
Àwa nìyẹn bàbá.
Ẹ káàbọ̀ sà.
Gẹ́gẹ́ bí sísítà mi tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yẹn, Ọlọ́run jẹ́ kó sọ̀rọ̀ tán bó ṣe sọ.
Àmín.
Màá kọ̀ contribute díẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lọ́rọ̀ Yorùbá ní ọ̀rọ̀ Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn girama wa ń sọ lẹ́yìn kan tó ń bí yín, ó yẹ kẹ́ Wọ́n mì pé kán ṣe ní batch by batch.
Bẹ́ẹ̀ni.
Nípele nípele ní Yorùbá máa ń Kán ṣe ìpele kan, ìpele kejì.
Ìpele nípele. Bẹ́ẹ̀ni.
Ṣé rí kinní kan mo fẹ́ kẹ́ mọ̀, wọ́n bá ní kéèyàn méjì méjì péré máa wá, wọ́n máa dàbẹ̀ rú. Wọ́n ní kéèyàn èèyàn méjì péré máa wá, kéèyàn méjì méjì máa wá, wọ́n á kẹ́bí kára, wọ́n tún máa káwọn àwọn ọmọ ọ̀tá tó máa wá dàbẹ̀ Kò sí bó ṣe lè ṣe.
Tó máa dábẹ́ rú.
Ṣé rí nǹkan tí kò yé èèyàn lọ́rọ̀ Nàìjà? Ṣé rí àwọn olóyìnbó máa ń sọ wá ní pé travelling is part of education. Àwa Yorùbá tó máa ń sọ̀rọ̀ ká sọ pé èèyàn tó bá ń travel káàkiri kì í ṣẹgbẹ́ alákadá. Ṣé rí irọ́ ni gbogbo wọn ń pa, olórí burúkú ni wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe ni. Ẹni kí ni mo fi sọ bẹ́ẹ̀?
Kí nìyẹn, bàbá?
Ṣé ẹ rí gbogbo àwọn tó jẹ lottery, Ọlọ́run sábà máa ń bless àwọn illiterate gan. Mechanic ó lè jẹ lottery, tailor ó lè jẹ lottery, ó lè jẹ lottery láyé ìgbà tí tó sì fi Nàìjà sórí ẹ̀. Ṣé ọ̀pá àwọn yẹn ò kàwé bọ̀, tó bá dẹ̀ dé ìlú òyìnbó, wọ́n á kí sí gbogbo system wọn, máa ṣe dáadáa. Ẹ ní rí wọn kán wà ní bank, wọ́n fẹ́ lọ gbowó, kán sọ pé wọ́n fẹ́ lọ ṣáájú wọn á- nǹkan tó fi ìlú yẹn mú sílẹ̀, wọ́n á tẹ̀lé. Tó bá débi tó ṣe ní gbogbo nǹkan tó ń ṣe náà ṣe ń lu òyìnbó, even ní schools, ní church, ní àwọn kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n fẹ́ fún yàn ní oúnjẹ ọdún ọwọ́ rẹ bá gbogbo ẹ̀, oníkálukú á dẹ̀ rọra máa tò láìsọ ọlọ́pàá, láìsí àmì, wọ́n á dẹ̀ follow, wọ́n á dẹ̀ follow. Wọ́n ò ní sọ pé Nàìjíríà wọ́n ti wà, wọ́n máa follow òfin ìlú yẹn. Tó yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Àgbọ́yé.
Because wọ́n mọ̀ pé ẹnikẹ́ni tó bá tẹ ojú òfin mọ́lẹ̀, ó máa ṣẹ̀wọ̀n. And nǹkan tó ń ṣe wá ní Nàìjíríà ni pé kò sófin. Ó pẹ́ ta ti máa ń tẹnu mọ́ kínní, kò sófin ni. Òun mo fi sọ pé what can we do is to rebuild the law, but wọn ò ní ṣe torí wọ́n mọ̀ pé orí wọn ló yẹ kó ti bẹ̀rẹ̀. Nígbà tẹ lọ bìkan téèyàn ní kẹ wá gbóúnjẹ, tẹ lọ ń jà, kẹ mọ̀ pé ẹranko ni wọ́n. Mo ní báǹkì kan ní Nàìjíríà lọ́jọ́ kan, ní Sterling Bank, mo lọ bẹ̀. Ẹ máa wo báwọn èèyàn Nàìjíríà wá ṣe ń ṣe o, pé ìkà ni wọ́n o. Bí mo wá ṣe débẹ̀, mo wá ní káàbúrò mi sọ pé kó lọ bá mi gba owó wá. Ọmọ yẹn wá queue, èmi wà nù mọ́tò, of which èmi gangan ló yẹ kí n máa ṣagídí because ọ̀rẹ́ mi ní bank manager abẹ yẹn. Bọ̀ mo wò pé kọ́mọ yẹn ṣáà lọ queue ní máa kàn bá dé, ló bá park, ló bá fẹ́ lọ síwájú kó kàn lọ gbowó. Ní security tó wà ń bẹ̀ yẹn wá sọ pé, "Mr. Man, you cannot park there, go this way." Ẹ̀ ní kí ló sọ? "Do you know who I am?"
Yam.
Màá ní pé kó sọnù. Do you? Mo wá wà nù mọ́tò, mo ṣe bíi pé mi ò rí. Ìgbà tó wá ti ń frustrate ilé ayé ọmọ yẹn, mo wá lọ bá. Mo ní, "Mr. Man, let me tell you this." Mo ní, "I will be the one that will witness against you in the court of law." Mo ní, "Do you know the meaning of what you are doing?" Mo ní, "You want this guy to regret pé òun ṣe security." Mo ní mo fẹ́ kó máa dùn pé ìyà ń jẹun. Mo ní bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ẹnu iṣẹ́ ẹ̀ ló wà. Ibi tí mo ti ń sọ̀rọ̀ yẹn lọ wá lọ pé bank manager wa. Ìyẹn wá ní ọ̀rọ̀ tí mo sọ, ó ló ti tó ẹ̀ ló ní máa yín dẹ̀ fẹ́ gbàsà láyé gbogbo gbàgbé bí 8,000.
Jésù.
Bí 8,000.
Màá lura wa dé police station ní àlàyé bàbá.
Bí 8,000. But mo ṣáà láti support bọ̀bọ̀ security yẹn kó má fi pé òun náà kì í ṣe èèyàn. Mo ní iṣẹ́ ló ń ṣe, mo no right. Tó bá dẹ̀ dé bí wọn bí yín dá tí security store bá sọ fún un, tó bá wojú yín lásán, ẹ̀ cooperate. So kò sí nǹkan tí ọmọbìnrin yẹn lè ṣe tó lè fi yìn wọn á dabẹ̀rú náà ni. Olórí ẹ̀ ni pé àwọn ìjọba wa kán tún òfin wa ṣe, kán jẹ́ ká rí wọn gẹ́gẹ́ bí ká fi wọ́n kẹ́kọ̀ọ́, ká fi wọ́n ṣe ẹnì ṣáájú, so that káwa náà ká lè máa ṣe dáadáa. Àìjẹ́ bẹ́ẹ̀, wíwá kò síbi tá à ń lọ lórílẹ̀‐èdè yẹn. Wọ́n mọ̀ fi bẹ́ẹ̀ dé lọ́dọ̀ àwọn illiterate náà tó jọ ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀, wọ́n cooperate. Tó bá fẹ́ wọnú bọ́ọ̀sì, wọ́n ti yàn ṣubú, wọ́n á wọ bọ́ọ̀sì nígbà tó yẹ kán wọ bọ́ọ̀sì, wọ́n á jẹ́ kéèyàn tó wà wájú wọn lọ. Bọ́n wà nù train gan, wọ́n á dìde fàgbàlagbà láwọn tó bá ní respect. But ní Nàìjà, wọ́n lè ti àgbàlagbà ṣubú. So they are doing that intentionally. The only thing that I can change it is to rebuild the law, and anybody tó bá ti ṣe nǹkan, tó bá gbọ́ pé èèyàn méjì mẹ́ta ti ṣẹ̀wọ̀n lórí pé kàn ṣe nǹkan tí ò ní mí ni, wọ́n á cooperate.
Wọ́n á cooperate o.
Nǹkan tó lè ṣẹlẹ̀ ní ẹ gbàgbé bó ṣe yọ ẹnìkan lọ́ní kó wá á tún kó family ẹ̀ wá, ó lè nìkan lọ já gbogbo kíní yẹn gan gbà. Tó ẹ jẹ́ ń kúrò lórí ètò, àwọn èèyàn ti sọ̀rọ̀ gan.
Ẹ ṣeun sá, bàbá, ẹ ṣe, káàbọ̀ sá.
Ẹ ṣe àdúpẹ́, Mr Benjamin.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, rẹpẹtẹ ọ̀rọ̀ ní ẹ gbógun mi sọ Mr.
Gbógun mi, gbógun mi, gbógun mi.
Benjamin bẹ́ẹ̀ ni Látàrí pé wọ́n ní pé bó ṣe méjì méjì ganan nìkan wá, wọ́n kàrà wọn kẹ̀bí wa, torí pé ara táwọn sọ̀rọ̀ la máa padà sọ pé Nàìjíríà àwa well organized.
Is a great country.
Àwa well organized.
Torí ọ̀rọ̀ wọn wọ́n rí sọ. Hello ma. Yes ma, ẹ bá wa dá sétò.
Ṣé ẹ àárọ̀.
Yes ma.
Ẹ rí ètò tí ex queen Naomi ṣe, ètò dáadáa ni. Ṣé ẹ rí àwọn èèyàn wa, elétí lápá ni wọ́n.
Ó ń jà lára wọn, ó máa ń jà bíi wàhálà, bíi ká má ní ètò, ká má ní kí ni kí náà ṣe ń pè ná.
Àti ẹ̀ létò ni.
Wọ́n á ní Kò létò, kò ní kinní kan.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ríru wọn rí o, èmi ò blame lady yẹn ná. Mi ì blame ẹ̀, but ibi tó kù sí ni pé téèyàn bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí èrò tèmi, irú àwọn man o war, àwọn scout tí ò bá lè háyà àwọn ọlọ́pàá ọ àwọn mopol, kó lo àwọn man o war, so kó lò wọ́n, kó lè bá wọn máa darí ẹ tó ẹ ṣe gbá o, ẹ ṣàwo o, ẹ ó kàn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ó wà sad o, tó tún wá jẹ́ pé ẹ̀mí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọlọ́mọ, ògo ọjọ́ ọ̀la, ògo orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni tí ọdún súnmọ́ tílé.
Ó wà very very sad. Ó wà sad. Ṣé ẹni tó ṣerú yẹn ṣáà wá máa dá lẹ́bi ní àlè dá lẹ́bi? Àlè dá lẹ́bi. Ṣé báwọn olówó ọlọ́lá ọlọ́rọ̀ wọ́n wà Nàìjíríà? Àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Globacom, àwọn Eleganza àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tó láwọn number one citizen, àwọn tó láwọn number one citizen, both federal and state, níbo náà wà? Kí ni wọ́n ṣe? Àwọn tó tún jẹ́ church leaders náà, àfi ẹ máa mú ìdá 10 wá, ẹ máa mú ìdá 10 wá, ẹ máa ṣe kinní kan lórí
Ìdá 10 yìí náà ni.
Ìdá 10 yìí náà ni.
gbogbo ẹ̀ náà Àwọn aláìní ń pọ̀ sí i tí wọn ò lè ràn wọ́n lọ́wọ́. Ẹ́ ìpolongo, ẹ máa mú, ẹ máa sọ̀dá 10 yìí náà ni. Kọ́lọ́hún kó ṣàánú wa, àdẹ̀rí kó kó àánú kankan tí wọ́n lè ṣe. Bí ebi ṣe ń pa àwọn èèyàn tó, kó má ní àwọn olórí ẹ̀sìn gbogbo, èmi ò ní dárúkọ, ṣùgbọ́n wọ́n mọra wọn. Gbogbo wọn ló ń lo jet, gbogbo wọn ló ń lo private jet. Ẹ́ wọ́n sọ iṣẹ́ Ọlọ́run, wọ́n sọ ọ́ di oyè ìdílé, oyè àfilọ́mọ lọ́wọ́, wọ́n sọ ọ́ di iṣẹ́ oyè ìdílé. Pé tí n bá ti retire, ìwọ ni kó bọ́ síbẹ̀ o. Ẹ máa wo gbogbo àwọn atrocities tó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri nílé ìjọsìn nítorí owó.
Nítorí owó ni.
Ẹ̀yin náà ẹ máa wò ó, gbogbo àwọn aláìní dẹ̀ pọ̀, ẹ wà ní ètò kankan tẹ́ ẹ lè ṣe fún wọn. Ẹ wá wọ ẹni ẹlẹ́ni tó fínú fídọ̀ tó ṣe é. Irú ìṣẹ̀lẹ̀ báyẹn, a ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Irú nǹkan báyẹn ní ìsìn, ó máa tún jẹ́ káwọn náà kí wọ́n gbọ́n sí i pé ó dáa, ó rí báyìí. Ex Queen Naomi, ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn kó bá yín Nínú iṣẹ́ Ọlọ́run, ẹ túbọ̀ máa tẹ̀síwájú.
bá yín, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ìhìnrere ni iṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run á kún yín lọ́wọ́, ẹ ò ní jẹ̀bi lágbára Ọlọ́run. Àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí irú ìṣẹ̀lẹ̀ báyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tán bá ti perú ìpè báyìí, ẹ má jẹ́ ká máa ṣe wàdùwàdù. Ẹ jẹ́ ká máa farabalẹ̀ torí ẹ̀mí àwọn ọmọ wa, torí ẹ̀mí àwa náà. Ká má jẹ́ kẹ́ni tó gbérú nǹkan báyẹn kó ní ìdálẹ́bi ọkàn pé à kí ló dé tí mo ṣerú eléyìí. Àní jẹ̀bi o, àní dáràn. Ọlọ́run á wà pẹ̀lú wa, ọdún ayọ̀ la máa ṣe o.
Àmín mà.
Mo dẹ̀ kí yín, ọkọ̀ ayé bọ̀bọ̀, ọkọ̀ Jídé Bass, mo kí Dádùfẹ́.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà. Ẹ káàbọ̀.
Aláàjì, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé gan.